Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba gbógun mi màmá lóyún. Arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́, kú iṣẹ́ o. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba gbógun mi màmá lóyún. Arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́ o. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba gbógun mi màmá lóyún. Arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́.
Ẹ bá mi kí Jésù
ó kú iṣẹ́. Ó kú iṣẹ́ o, bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba gbógun mi màmá lóyún. Arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Bàbá ríbi tí àrígbé àbàtà. Àràbà ríbi tí àrígbé àbàtà. Ọlọ́run alààyè ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà, àràbà, àràbà ooo.
Ọlọ́run alààyè ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àràbà ríbi tí o àrígbé àbàtà. Àràbà ríbi tí o àrígbé àbàtà. Ọlọ́run alààyè ìwọ nìkan lọ́pẹ́ tọ́ sí o. Àràbà ríbi tí àbàtà. Àràbà ríbi tí àrígbé àbàtà. Ọlọ́run alààyè ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ọpẹ́ mi mọ̀ rè é, mi mọ̀ rè é. Ọpẹ́ mi mọ̀ rè o, ọba tí ò yá yóò fi mí sẹ́lẹ̀ yá. Ọpẹ́ mi mọ̀ rè o bàbá. Ọpẹ́ mi mọ̀ rè o. Àwọn bá ọpẹ́ mi mọ̀ rè o. Olúwa àwọn olúwa ọpẹ́ mi mọ̀ rè o. Ọlọ́run àwọn ọlọ́run ọpẹ́ mi mọ̀ rè o. Ọlọ́run òtítọ́ ọpẹ́ mi mọ̀ rè o. Àtìlẹ́yìn òtítọ́ ọpẹ́ mi mọ̀ rè o. Ọba tí kìí tì ní lójú ọpẹ́ mi ọ̀rẹ́ o. Ọba tí ò já yóò fi mí sẹ́lẹ̀ yà. Ọpẹ́ mi mọ̀ rè o. Gbàyè gba ògo Jésù Olúwa wa.
Báyìí gba ògo Jésù Olúwa wa.
Gbàyè gba ògo Jésù alágbára o.
Báyìí gba ògo Jésù Olúwa wa.
Atóbi jùlọ bàbá gbogbo ògo ni fún ọ.
Báyìí gba ògo Jésù Olúwa wa.
Ọlọ́run àrà o tí ṣòwò àrà láyé wa.
Báyìí gba ògo Jésù Olúwa wa.
Ọlọ́run ológo jùlọ tí ṣe wá lógo nígbà gbogbo.
Báyìí gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo Jésù Ọlọ́run wa o.
Báyìí gba ògo Jésù Olúwa wa.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba títí láé.
Olúwa, Ọba wa.
Ẹ̀yin ni Olúwa, arúgbó ọjọ́ o, ẹ̀yin ni Olúwa, ọba mímọ́ yẹ̀ wọ́n.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Mélòó ni mo fẹ́ kà o nínú oore rẹ o, ẹ̀yin ni Olúwa, àwímáyẹ̀hùn o.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Àkàkà kan tán lórí rẹ o nínú ayé mi o, ẹ̀yin ni Olúwa, ọba títí láé.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Fún jíjẹ mímu tẹ́ ń pèsè lójoojúmọ́ o, ẹ̀yin ni Olúwa, ọba tóbi jùlọ.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Fún níná lílò tẹ́yìn pèsè nígbà gbogbo, ẹ̀yin ni Ọlọ́run, kò sẹ́lòmíràn mọ́ o.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Fún lílọ bíbọ̀ mi o, tẹ́ ń pa mí mọ́ o, ẹ̀yin ni Ọlọ́run alágbára jùlọ.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀ o, agbára yín ni, ẹ̀yin ni Olúwa, ọba ayérayé.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Olúwa o, Olúwa. Ẹ pa mí mọ́ lójú oorun mi o, ibi òde bá mi, ẹ̀yin ni Ọlọ́run ayérayé o, ẹ̀yin ni Olúwa, Jèhófà o, ẹ̀yin ni Olúwa, ọba títí láé, ẹ̀yin ni.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Ẹ mú wa bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí láyọ̀, ẹ tún mú wa dé òpin rẹ̀ láyọ̀, agbára yín mọ́ ni o, ẹ̀yin ni Olúwa, ọba ayérayé.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Gbogbo ìrìnàjò ọ̀sẹ̀ yìí o, lẹ́ṣẹ̀ ní re fún wa o, agbára yín mọ́ ló ṣe yìí, ẹ̀yin ni Ọlọ́run wa o.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Ẹ dójú ti ọ̀tá gbogbo lórí ayé wa o, ẹ̀yin ni Ọlọ́run, ọba mímọ́ yẹ̀wọ̀n.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Olúwa o, ẹ̀yin lọ́lọ́run wa o, tó yẹ láti mọ̀ yìí, kò sẹ́lòmíràn mọ́ o, ìwọ nìkan ni o.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Bàbá bàbá o, bàbá àgbà o. Bàbá bàbá o, bàbá àgbà. Bàbá bàbá o, bàbá àgbà o. Bàbá bàbá o, bàbá àgbà. Kò mọ̀ sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá bàbá o, bàbá àgbà, bàbá àgbà o.
Bàbá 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 àgbà o.
Bàbá àgbà o.
Bàbá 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 àgbà.
Bàbá rere o.
Bàbá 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 àgbà o.
Àtóbi jùlọ o.
Bàbá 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 àgbà.
Orúkọ mi kò má sẹ́lòmí kò sí o lẹ́yìn rẹ̀ nìkan.
Mo sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá
Bàbá o, bàbá àgbà o, bàbá bàbá o, bàbá àgbà. Bàbá bàbá o, bàbá àgbà yé. Bàbá bàbá o, bàbá àgbà. Ó má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ nìkan. Bàbá bàbá o, bàbá àgbà alágbára.
Bàbá bàbá bàbá
Bàbá àgbà o.
Bàbá bàbá bàbá.
Àtóbi jùlọ.
Bàbá bàbá
Ẹlẹ́rù nìyẹn.
Bàbá bàbá bàbá.
Ó má sẹ́lòmíràn kò sí o àfiwọ́. Bàbá bàbá bàbá. Ire ni Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Tìrẹ ni Olúwa, tìrẹ ní ṣe, tìrẹ ni Olúwa. Mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Tìrẹ ni Olúwa. Tìrẹ nìkan ní ṣe, mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Tìrẹ ni Olúwa. Ọlọ́run òtítọ́, tìrẹ ni Olúwa. Tìrẹ nìkan ni mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Tìrẹ ni Olúwa. Tìrẹ ni bàbá o, ó yẹ mi ṣe o. Mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Tìrẹ ni Olúwa, ọba ayérayé. Tìrẹ ni Olúwa. Mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Tìrẹ ni Olúwa. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́. Òwúrọ̀ mi, ọ̀sán mi, àti àṣálẹ́. Ẹlẹ́dàá ohun gbogbo kábíyèsí. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́. Òwúrọ̀ mi, ọ̀sán mi, àti àṣálẹ́. Ẹlẹ́dàá ohun gbogbo kábíyèsí. Gbogbo ayé mi ni wọ́n fi yìn ọ́, mo ń tẹnu mọ́. Gbogbo ayé mi ni wọ́n fi yìn ọ́, ẹ̀jẹ̀ mi rè òwúrọ̀ mi, ọ̀sán mi, àti àṣálẹ́. Ẹlẹ́dàá ohun gbogbo kábíyèsí. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́. Òwúrọ̀ mi, ọ̀sán mi, àti àṣálẹ́. Ẹlẹ́dàá ohun gbogbo kábíyèsí. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba.
Kábíyèsí, kábíyèsí
rẹ, ọba ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba ńlá o. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà.
Kábíyèsí, kábíyèsí rẹ ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí rẹ ọba ńlá.
Kábíyèsí, kábíyèsí rẹ̀ ọba ńlá.
Kábíyèsí, kábíyèsí rẹ bàbá àgbà.
Kábíyèsí, kábíyèsí bàbá àgbà.
Kábíyèsí, kábíyèsí rẹ ọba àwọn ọba.
Kábíyèsí, kábíyèsí ọba ọba.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ayérayé, fún gbogbo rẹ̀ àti ọ̀sẹ̀ yìí, èyí tó mú mi rìn ní ayọ̀ àtàlàáfíà, èyí tó mú mi rí ọjọ́ tó tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ ní àtàlàáfíà, fún gbogbo rere tí wọ́n ṣe nínú ayé mi nínú rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún títóbi àti agbára rẹ lórí ayé mi ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, fún àwọn ìrìn àjò tí wọ́n mú mi rìn nípa agbára rẹ, èyí fọwọ́ ọ̀tún rẹ, ọwọ́ agbára rẹ tí wọ́n fi dì mí mú láti lè rí àrìn àtàrí yege nínú rẹ, fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tí wọ́n fi gbé mi ró nínú gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Olúwa, fún gbogbo ara rẹ tí wọ́n fàyè mi dáadé nínú àjò ọ̀sẹ̀ yìí, àní fún àṣepayọ̀ oore pápátá tí wọ́n ṣe láyé mi ọ̀sẹ̀ yìí, fún àwọn ẹ̀kọ́ rẹ ibi tó fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi darí mi, tó fi fi mọ̀nà nínú àjọ ọ̀sẹ̀ yìí, fún àwọn ìsìnì níyè tuntun mìíràn tí wọ́n tún sí mi ní èmi ọ̀tún rẹ láti lè mọ òtítọ́ àti òdodo rẹ nínú àjọṣe yìí. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ayérayé, atóbi jù mẹ́ta lọ́kan, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gba ọpẹ́ àti ìyẹn mi òó fún agbára àti títóbi rẹ, fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní fún títóbi rẹ nínú ayé mi ni, èyí tí wọ́n tún fi ṣe mí ní ọ̀kan náà wà láì tó tún lè wà nínú níwájú rẹ, àní nínú ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí, láti yàn ọ́, láti gbọ́rọ̀ rẹ, láti gba èrè ọ̀tun, láti gba ìbùkún ọ̀tun, láti gba ìgbéga ọ̀tun látọ̀dọ̀ rẹ wá. Ọlọ́run bàbá mi, mo sọ wípé ṣe alágbára, mo sọ wípé ṣe ẹ̀yìn rẹ̀, mo sọ wípé ṣe fún ọ̀sẹ̀ tó mìíràn tó tún mú mi wọ̀ lọ nípa agbára àti àṣẹ rẹ. Ògo ni forúkọ rẹ títí lèmi ọmọ yọ̀lẹ̀ mọ́ gbórúkọ ga ètò pé dídára rẹ sí mi lọ́pọ̀lọpọ̀ akàkà tán ni kò láfi kò láfi jọ fún gbogbo àwọn ọ̀nà onírúurú tí wọ́n lọ ń gbà àì láti mọ kọjú sí mi, ṣe mi lọ, láti mọ ṣe mi, láti mọ bùkún, láti mọ sọ̀rọ̀ mi láyọ̀, láti mọ fàyè mi dára rẹ, láti mọ fi ohun gbogbo tí ọkàn nígbà òfin rere lé mi lọ́wọ́. Mo gbé ọ̀gá, mo yọ̀ lógo, mo sọ wípé ṣé ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
À ń kà nínú òwe orí ìkẹta, a kà ẹsẹ̀ kẹta dé ẹsẹ̀ ìkẹwàá. Òwe orí 3, a kà ẹsẹ̀ 3 títí dé 10. Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kó fi ọ́ sílẹ̀.
Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ tó fi ọ́ sílẹ̀.
So wọ́n mọ́ ọrùn rẹ.
So wọ́n mọ́ ọrùn rẹ.
Kọ wọ́n sí wàhálà àyà rẹ.
Kọ wọ́n sí wàhálà àyà rẹ.
Bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere.
Bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere.
Àti ọ̀nà rere.
Àti ọ̀nà rere.
Ní ojú Ọlọ́run àti ènìyàn.
Ní ojú Ọlọ́run àti ènìyàn.
Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa.
Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa.
Má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ.
Má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ.
Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ.
Mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ.
Òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ.
Òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ.
Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ.
Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ.
Bẹ̀rù Olúwa.
Bẹ̀rù Olúwa.
Kí o sì kúrò nínú ibi.
Kó o sì kúrò níbi búburú.
Òun ó ṣe ìlera sí òdodo rẹ.
Òun ó ṣe ìlera sí òdodo rẹ.
Àti ìtura sí egungun rẹ.
Àti ìtura sí egungun rẹ.
Fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa.
Fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa.
Àti láti inú gbogbo àkọ́bí ìbísí oko rẹ.
Àti láti inú gbogbo àkọ́bí èso ẹnu ọjà rẹ.
Bẹ́ẹ̀ ni àká rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ ni àká rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀.
Àti àgbá rẹ yóò sì kún fún ọtí wáìnì tuntun.
Àti àgbá rẹ yóò kún fún ọtí wáìnì tuntun.
Amen.
Amen.
Lónìí, a lo àkókò púpọ̀ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n a gba àdúrà ní peléṣe. Ohun kan tí wọ́n fẹ́ fi dá ọ lójú ni wípé kí ni tó bá ti lè di ọ̀rọ̀ yẹn mú, tó ti mú wá ṣìṣe nínú ayé rẹ̀, ó rí wípé kí ni ọwọ́ ìwọ̀nba àdúrà tá àdúrà gbà yẹn, ó ti ṣe déédéé ayé rẹ̀, ìyanu ló kù tí yóò mọ tẹ̀lé. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò fún títí ní àjọṣe yìí, orí rẹ̀ náà la sì tún wà. Tí ẹni láti gba Ọlọ́run gbọ́ àti ọ̀rọ̀ rẹ̀. Ọ̀nà tí ó gbà ṣe ọ́ lógo kọ̀ọ̀kan. Tìrẹ ni láti gba Ọlọ́run gbọ́ àti ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tó wọ́n gbà ṣe ọ́ lógo yẹn, ìwọ ò nídìí àti wádìí. Ṣé ọ̀tún ni ó gbà wá ni, òsì ni ó gbà wá ni, iwájú ni àbí ẹ̀yìn ni, kò sí kan tọkọ̀. Ohun tí ó ṣe kókó tó ṣe pàtàkì fọ́tọ́lọ́ ń béèrè lọ́wọ́ rẹ ni pé gba òun Ọlọ́run alààyè gbà.
Gba ọ̀rọ̀ òun, gba ọ̀rọ̀ tóun bá sọ kó sì gbàgbọ́, ó ti tán, ìyókù dá òun dá ìyanu yẹn, òun ó sì mọ tẹ̀síwájú láti mọ ṣe ìyanu nínú ayé ní àkọ́kọ́ ní òun mọ̀ tẹ̀síwájú nínú ìyanu rẹ nínú ayé rẹ nígbà gbogbo àti ní ọjọ́ gbogbo. A rí pé kó tó rí pé àwọn ọ̀nà yìí ní àná yẹn ní ìjẹta ìtagbẹ́ ṣe bí ìtagbéyẹ̀wò, ó ń sọ fún wa nípa àwọn nǹkan tó fà á tí o tí yóò fi lè rí ìyanu àti ìgbàlà àti ìgbéga Ọlọ́run. Ó ń sọ fún wa nínú ìwé Àìsáyà yìí pé kì í ṣe pé tí Olúwa wù láti gbọ́ títí wa, ṣùgbọ́n àwọn ìwà tí ènìyàn wù, àwọn ìṣe tí àwọn ènìyàn dá, òun ló fà á tí kì í fi gbọ́ igbe àti ìbẹ̀ àwọn ènìyàn, tí àwọn ènìyàn tí wọ́n fi rí ìyanu rẹ̀. Ṣùgbọ́n lónìí, kí ni àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ṣe kí a lè bá mọ rí, kí a lè bá mọ rí ìyanu àti ìgbàlà àti ìgbéga rẹ̀? Òun ni ohun tí Ọlọ́run fẹ́ pè wá sí àkíyèsí sí lónìí. Nínú rẹ̀, adúlé sọ wá pé agbára wa lákòókò ìtògbà á mú ní ẹyọ kọ̀ọ̀kan títà fi dórí ẹsẹ̀ kẹwàá, ẹsẹ̀ kẹwàá ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n orí ẹsẹ̀ kẹwàá ló ti wọ́ Ọlọ́run pé ká ti dánu dúró nítorí àkókò wa. So àyèmọ́ gbàdúrà púpọ̀, ṣùgbọ́n àwọn tó ṣe kókó tó ṣe pàtàkì ètò pé gẹ́gẹ́ sí wọn sọ fáwọn èèyàn ká gbàdúrà kákákákákákáká, ìyẹn kọ́ ni kókó, bí kò ṣe wípé kéde kí ayé wa kó gba ìyanu. Ayé ènìyàn tí wọ́n gba ìyanu nípa ní òye nípa ọ̀rọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run tọ́nu tó bá ti mọ tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀, ó rí pé ìyókù yẹn ìrọ̀rùn ní ọba dé. Nítorí pé níwọ̀n bàtà ti mọ nǹkan tọ́lọ́run fẹ́ kó ṣe tó sì ń ṣe wọn gẹ́gẹ́ bí ó ṣe fẹ́ àti gẹ́gẹ́ bí ó ṣe wù ú, ó rí wípé kí ni ìwọ̀nba lọ́mọ gbàdúrà mọ́, ìwọ̀nba lọ́mọ múra kankankan nínú àdúrà mọ́. Ohun tí ọkàn mọ́ pọ̀jù nínú àdúrà rẹ̀ wípé ìbéèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ àti ọgbọ́n ìmọ̀ àti àtìmísí Ọlọ́run rẹ̀. Lẹ́yìn rẹ̀, ìyìn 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 ní ọmọ pọ̀jù rẹ̀ gẹ́gẹ́ bí èmi tèmi, ìyìn ní lọ́sàn àti lóru láìsinmi àti ní àṣà rẹ̀. Àti tuntun àdúrà kejì tí mo tún mọ́ gbàdúrà ní pé agbára àti ilé mi mímọ́ Ọlọ́run alààyè, ọgbọ́n àti ìmọ̀ àti òye Ọlọ́run alààyè, èyí àwọn àdúrà mi. Àwọn yòókù yẹn ìwọ̀nba ni, nítorí pé níwọ̀n bàtà bá ti ń ṣe ohun tó béèrè lọ́wọ́ rẹ̀, ó rí wípé kí ni o nídìí láti ṣe àròyé púpọ̀ níwájú rẹ̀ lórí ohunkóhun tí o bá fẹ́, Ọlọ́run yóò sì wọ́n fi fún ọ. Ní ẹsẹ̀ kẹta, ó sọ wípé má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kó fi ọ́ sílẹ̀, so wọ́n mọ́ ọrùn rẹ, kọ̀ wọ́n sí wàhálà àyà rẹ. Àánú àti òtítọ́ kò gbọdọ̀ fi ọ́ sílẹ̀ lábẹ́ àkóso bó ti wù kó rí. Ohun tó lọ ń béèrè lọ́wọ́ rẹ̀ nìyẹn. Yẹ pé ọgbọ́dọ̀ jẹ́ni tó ń ṣàánú, ọgbọ́dọ̀ jẹ́ni tó ń jẹ́ lótìtọ́ nínú gbogbo, nínú àjọ gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi tó bá wà ní àgbáyé. Ọgbọ́dọ̀ jẹ́ni tí ó ń ṣe kíni, tó ń ṣàánú fún gbogbo ènìyàn. Tó bá sọ pé kọ́ àánú kọ́ mọ̀ sí fi ọ́ sílẹ̀, tó bá ní kó jó lótìtọ́, kì í ṣe pé kọ́ mọ̀ ṣàánú fún àwọn tí wọ́n jẹ́ ará ilé rẹ̀, àbí kọ́ mọ̀ ṣàánú fún àwọn tó jẹ́ pé tó bá ṣe fún, tó bá fún wọn ní pọ̀nkan, wọ́n fún ní àpò mẹ́wàá dípò rẹ̀. Kì í ṣe àwọn tó jẹ́ pé kíni tó bá ṣàánú fún, wọ́n padà wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kì í ṣe àwọn tó jẹ́ pé kíni tó bá ṣàánú fún, wọ́n padà tó wá mọ̀ kí ọ níbikíbi tí wọ́n ti gbé rẹ̀, wọ́n mọ̀ ròyìn rẹ̀ káàkiri pé ah, ẹni yìí, ẹni tó ṣèyẹn, no, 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 no. Àwọn tí wọ́n nídìí àánú, táwọn tí wọ́n wà tí wọ́n la àwọn kankan kọjá, àbí tí wọ́n la àwọn ìṣòro kan kọjá, àbí àwọn tí ó bi àbí òǹgbẹ kankan gbẹ, àwọn wọ̀nyí wọ́n gbọ́dọ̀ lè mọ ṣàánú wọn níwọ̀n bá tí agbára bá ń bẹ fún wọn láti ṣe ohunkóhun tí wọ́n bá fẹ́ fún wọn. Ní orúkọ tí Jésù Kristi, agbára àti okun àti lè mọ ṣàánú tó àti lódodo, Ọlọ́run yóò gbé wọn ẹnì kọ̀ọ̀kan wá. So ọgbọ́dọ̀ jẹ́ ní tó ń ṣàánú. Nígbà tó bá ṣàánú, ọgbọ́dọ̀ rí pé nínú òtítọ́ àti nínú òdodo ló tún ń ṣàánú. Ètò tó má dàbí ẹni wípé lẹ́yìn ìgbà tó bá ṣàánú, ọgbọ́dọ̀ rí wípé ojú lótìtọ́ pẹ̀lú gbogbo ènìyàn, ojú lódodo pẹ̀lú gbogbo ènìyàn. Nígbà tó bá ń ṣe léyìí, a rí pé nígbà yìí ló tún ṣe kíni, ló tún rìn ní ọ̀nà tí ó bá wu Ọlọ́run. Ló jẹ́ kó sọ wípé kíni, kó má bàa gbàgbé, ló fi sọ wípé kíni, ẹ bóyá ti pè so wọ́n mọ́ ọrùn rẹ, kó sì kọ́ wọ́n sí wàyà àyà rẹ. A rí pé tó bá so wọ́n mọ́ ọrùn, ọmọ rẹ ti nígbà gbogbo wípé ohun tọ́lọ̀ ní kí n ṣe ni wípé kí n máa ṣàánú, kí sì jẹ́ olótìtọ́ inú gbogbo. Lójú kan sọ pé so wọ́n mọ́ àyà rẹ àti so wọ́n àti kọ́ fi kọ́ wọ́n sí ọrùn rẹ, sọ wọ́n sọ̀rọ̀ rẹ, kọ́ wọ́n sí wàyà àyà rẹ. Má ti gbàgbé láíláí lábẹ́ àkóso bó ti wù kó rí. Kò sí ohun tí ènìyàn lè ṣe sí ọ, kò sí nǹkan táwọn yẹn lè mọ̀ ṣe sí ọ, ọ gbọ́dọ̀ rí wípé kí ni ò ń ṣàánú. Má sí lára àwọn tí wọ́n sọ wípé kí ni ṣe fún mi, ṣe fún ọlọpọlọ ké ní odò, àbí àjẹtàmí lóògùn nù máa fọ́ lẹ́yìn. Bí wọ́n bá ń lépa ibi sí ọ, yóò gbọ́dọ̀ di ọlọ́ láti ṣàánú. Bí wọ́n bá ń wá ìṣubú rẹ̀, yóò gbọ́dọ̀ di ọlọ́ láti ṣàánú. Ìtorí pé kí ni nígbà tí wọ́n bá ń lébi sí ọ, tí wọ́n sì ń lé ire sí wọn, nípasẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi tirẹ̀ múlẹ̀, ọ̀ ń wá ẹ̀yìn náà lé wọn lórí. Ṣùgbọ́n ìyẹn ò sọ pé kí ni kọ́ wá lajúlẹ̀ kí wọ́n mọ mú ọ̀bẹ bọ̀ láti fi gún ọ lójú, kọ́ wá sí pé kí ni kọ́ mọ́ fẹ́ yín gbé orí rẹ̀ sá. Wọ́n sì fi àyè sílẹ̀ fún wọn láti dá ẹ̀mí rẹ̀ ní ògòdò. So ṣùgbọ́n ọgbọ́n rí wípé kí ni ò ń ṣàánú ní òtítọ́ àti ní òdodo. Tó ṣohun tó wọ Ọlọ́run yẹn gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run yẹn nípa kí ni àkọ́kọ́ tó sọ wípé jẹ́ má sì jẹ́ kí àánú kó fi ọ́ sílẹ̀ Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní òtítọ́ pẹ̀lú òun náà gbọ́dọ̀ fi ọ́ sílẹ̀, mọ́ ṣe àánú mọ́ sọ́tọ̀. Ìgbà yẹn lábẹ́ sí rí ojú rere, ìgbà yẹn lábẹ́ sí rí ojú rere àti ọ̀nà rere gbà lọ́dọ̀ Ọlọ́run àti ènìyàn gbogbo. Yẹn pé kò síbi tí ó wà láyé, gbogbo àwọn tí a bá ti rí ọ, ó rí pé ọmọ rojú lọ́dọ̀ wọn, wọ́n sì mọ ṣetán láti mọ gbárùkù tì láti ṣe rere. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run pàpà, nítorí pé ibikíbi tó bá wà, Ọlọ́run yóò wà pẹ̀lú ẹ̀, yóò sì máa jẹ́ agbára àti àṣà fún ọ, olùtọ́ àti olùkọ́ni fún ọ ní gbogbo ìrìn àjò ayé rẹ. So èyí tó tẹ̀síwájú nínú ẹsẹ̀ karùn-ún, ó ní fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Ní gbogbo ọjọ́ ayé rẹ, Ọlọ́run ni kò fi gbẹ́kẹ̀lé rẹ sínú rẹ̀. Gẹ́gẹ́ bí olóòrọ̀ wa sọ wípé tí ẹni láti gba Ọlọ́run gbọ́ àti ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà tí ó gbà láti fi ṣe ológo ìyẹn kò kọ́. So bó ti ẹ kó rí nìyí, fi má sì jẹ́ ẹ fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa. Mọ́ rí wípé kí ni o ní iyèméjì kankan nínú ìgbẹ́kẹ̀lé rẹ nínú Olúwa, nínú gbígba Ọlọ́run gbọ́, nínú gbígba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Rí wípé kí ni kò sí iyèméjì kankan pàápàá nínú ayé rẹ pẹ̀lú rẹ àti rẹ pẹ̀lú Ọlọ́run. A rí pé nígbà tó bá ń ṣe léyìí, ó rí wípé kí ni ìgbà gbogbo lọ́mọ rí àwọn àbẹ̀wò tó tayọ, tó ga jù, tó lè gbé tó lójú wọn láti ọ̀dọ̀ Ọlọ́run wa. Mo dá sọ mọ́ ní gbogbo ọ̀nà rẹ, mọ́ sì tẹ̀ sí ìmọ̀ ara rẹ. So mọ́ rí wípé kí ni ó ń ṣe gbogbo nípa èrò ara rẹ, ṣùgbọ́n rí pé ó ń ṣe gbogbo nípa ìfẹ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ó sọ wípé má sì jẹ́ kí àánú àti òtítọ́ kò fi ọ́ sílẹ̀. So síwájú sí à ń sáré nítorí àkókò wa tí ó sì púpọ̀ mọ́ nínú ẹsẹ̀ kẹfà, ó ní kí ni mọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì mọ tọ́ ipa ọ̀nà rẹ. O gbọ́dọ̀ mọ̀ ní gbogbo ìrìn àjò rẹ. O gbọ́dọ̀ mọ̀ pé gbogbo tó bá ṣe, Ọlọ́run níbẹ̀ níbẹ̀. O gbọ́dọ̀ mọ̀ pé agbára Ọlọ́run ló mú ọ wà níbi gbogbo tó bá wà. O gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run ló mú ọ ṣe ohun gbogbo tó ń ṣe. Tí ẹ bá sì tọ́ Ọlọ́run ni, ibi tó dé ò lè débẹ̀, ohun tó ń ṣe ò lè rí ṣe, ìṣẹ̀lẹ̀ tí ìṣẹ̀lẹ̀ sí ọ kò lè ṣẹlẹ̀ sí ọ. Bẹ́ẹ̀ náà ni àwọn ohun tó rí gbà ò lè rí gbà. Jíjẹ mímu tó rí jẹ, tí ẹ bá sọ Ọlọ́run bẹ́ẹ̀, ó rí wípé kí ni kò lè rí gbogbo jíjẹ mímu yìí. Ìdí tó sọ wípé mọ́ ní gbogbo ọ̀nà rẹ, ó rí pé tó bá ti mọ̀ ní gbogbo ọ̀nà rẹ, ohun gbogbo tó bá ṣe, ọmọ fi síwájú Ọlọ́run, ò ní mọ̀ ṣáájú Ọlọ́run nínú gbogbo, ṣùgbọ́n ọmọ fà ìsílẹ̀ kọ́lọ̀ nǹkan mọ̀ ṣáájú rẹ. Tọ́lọ̀ bá ti wá ṣáájú rẹ nínú gbogbo, ó rí pé Ọlọ́run fúnra ara rẹ̀, òun náà yóò mọ̀ sí kíni, yóò mọ̀ ṣe àmọ̀nà rẹ, yóò sì mọ̀ tọ́ ní ipa ọ̀nà rẹ. So fún ìdí èyí, o gbọ́dọ̀ rí wípé kíni ọmọ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ àti nínú gbogbo tó ọmọ ṣe. Ètò túmọ̀ sí pé o gbọ́dọ̀ mọ̀ képe Ọlọ́run láì sinmi àti ní àṣálẹ̀ nínú gbogbo tí ọba ṣe àti ohun tí ọba fẹ́ mọ dáwọ́lé. So èyí ọmọ kí gbogbo ẹ̀kọ́ mọ rọrùn fún ọ láti mọ ṣe. Ṣùgbọ́n tó bá mọ̀ ní gbogbo ọ̀nà rẹ, ó rí wípé ọ̀pọ̀lọpọ̀ kan bẹ tó fẹ́ mọ ṣe, ṣùgbọ́n tí ọmọ nira tí ó sì mọ ṣòro ní àti mọ ṣe. À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ kẹfà, ẹsẹ̀ keje, ó ní má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ, bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Má ṣe ọlọ́gbọ́n lójú ara rẹ, bẹ̀rù Olúwa kó sì kúrò nínú ibi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí, wọ́n mọ̀ sọ ọlọ́gbọ́n lójú ara wọn, wọ́n á mọ̀ sọ wípé kí ni Ọlọ́run kò tí kí ni kò rí wọn. Ta ló sọ pé Ọlọ́run kò rí ọ? Àwọn kan tiẹ̀ mọ́ dásà kan, èèmọ̀ pé àwọn tó ń dásà rẹ̀ dé sí ẹ̀ ọ̀n pé àwọn ṣe kan tó burú débi wípé kò ní sí ròyìn iná wà bí Ọlọ́run gidi gan-an débi pé nígbà táwọn bá dé iwájú rẹ̀, yóò mú àwọn, yóò fi àwọn kànrànkànràn, yóò wá ju àwọn òde pé àwọn lọ bọ́ sódì kì í ṣe iná ọ̀run àpáàdì. Bàbá làárọ̀, ẹ má sì jẹ́ ẹlẹ́tàn, ẹ má sì jẹ́ ọlọ́gbọ́n lójú ara yìí. Gbogbo kan tẹ̀ ń sọ yìí, bàbá làárọ̀ ni. Mo sọ fún ọ wípé kí ni má sì jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ mọ́ ní ṣùgbọ́n ẹ̀ ti pé tó bá jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ, ìgbà gbogbo lọ́mọ tinú ibi bọ́nú ibi, inú wàhálà bọ́nú wàhálà, ẹ̀ṣẹ̀ rẹ yóò sì mọ pọ̀ sí lójoojúmọ́, ìbínú Ọlọ́run yóò sì mọ wà lórí rẹ. Mo fi dá lójú wípé kí ni o ò lè bọ́ nínú ìbínú rẹ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ o ò lè rí ìyanu Olúwa. Ṣùgbọ́n tó bá tí ó bá jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ, tó ń gbé nínú ìbẹ̀rù Olúwa, tó sì ń yà kó kó òǹgbò tí ṣe ti bi ojoojúmọ́ lọ́lọ́run mọ̀ jẹ́ agbára fún ọ, àtìlẹ́yìn fún ọ. So tó túmọ̀ pé mọ̀ṣẹ́ tó ṣe bí. Amen. Tí ọba mọ̀ ní gbogbo ọ̀nà rẹ, tí ó bẹ̀rù rẹ̀ wà ní ọkàn rẹ, tí ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n lójú oní ọlọ́gbọ́n lójú ara rẹ, tí ìbẹ̀rù náà sì wà lọ́kàn rẹ, tó ń yà kó nínú gbogbo tí ń ṣe ti bí, ó rí wípé kí ni ìgbà gbogbo ní gbogbo ọjọ́ ayé rẹ, ayé rẹ yóò mọ ní ìtẹ̀síwájú rere, ìyanu Ọlọ́run yóò sì mọ fa àwọn ayé rẹ, kò sì sí ohunkóhun kan tí ó jẹ́ ìnira fún ọ ní rere láti ṣe, nítorí pé Ọlọ́run yóò mọ jẹ́ agbára rẹ. So ṣùgbọ́n tí ọba ṣe kí ni Tó bá jẹ́ ni tí ẹsẹ̀ keje, tó bá jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ, ó rí wípé kí ni kò ní lè ní ìbẹ̀rù Olúwa nínú ayé rẹ. Tó bá sì ní ìbẹ̀rù Ọlọ́run nínú ayé rẹ, ó lè kúrò nínú ibi, nítorí pé àti yàgò fún gbogbo tí ń ṣe ibi ṣíṣe, ọgbọ́dọ̀ jẹ́ ni tí ìbẹ̀rù Ọlọ́run bẹ nínú ọkàn rẹ̀. Èyí tó bá tó fi rí wípé kí ni èfimọ́ sọ nígbà gbogbo wípé àwọn tí ẹ bá rí tí wọ́n pẹ́ dé church, àwọn tí ẹ pé kí ni wọ́n fẹ́ràn kọ́ mọ́ fa wàhálà nínú àwùjọ Ọlọ́run, àwọn tí ẹ rí wípé wọ́n mọ̀ sí kí ni ojoojúmọ́ títí wọn, àwọn òsì nínú nǹkan rí bí kò sí pé kí wọ́n láti bàjẹ́, àwọn tí wọ́n wà nínú àwọn ọlọ́tẹ̀, ẹ má bínú sí wọn, nítorí pé kí ni ìbẹ̀rù Ọlọ́run kò sí nínú ayé wọn, àti wípé àwọn gangan fúnra ara wọn, wọn ò ṣetán láti jẹ́ títí Ọlọ́run. So fún ìdí èyí, wọ́n ti jẹ́ tí wọ́n fi ara wọn fún títí ayé. Àwọn tó jẹ́ fúnra wọn fún títí ayé, á rí pé kí ìbẹ̀rù Ọlọ́run kò sí nínú ayé wọn, kò sì lè ráyè nínú ayé wọn, nítorí pé Sátánì àtijọba òkùnkùn ló ń jẹ́ alákòóso ayé wọn. So ìwọ náà, àìtọ́ba tí wọ́n tó bá sí débà wọn, á rí pé gbogbo nǹkan tí wọ́n mọ̀ ṣe nínú ọgbọ́n ìmọ̀ àti òye wọn ni wọ́n ti mọ̀ ṣe gbogbo nǹkan. Irú wọn lẹ̀ mọ́ ní tí wọ́n mọ̀ sọ wípé kí ni lẹ́yìn àwọn kò sí àwọn tọ́gbọ́n. Irú wọn lẹ̀ mọ́ ní àwọn ìpìlẹ̀ àwọn irú wọn lẹ̀ tí mọ́ rí àwọn tó jẹ́ pé kí ni wọ́n mọ̀ sọ pé àfikọ́ jẹ́ pé ọ̀rọ̀ táwọn bá sọ òun ni kò borí, lẹ́yìn ọ̀rọ̀ ẹnìkan kan gbọ́dọ̀ borí àwọn ọ̀rọ̀ títí wọn. Irú wọn lẹ̀ tí mọ́ rí àwọn tí wọ́n jẹ́ onígbéraga ènìyàn tẹ́ pé gbogbo nǹkan títí wọn, wọ́n máa fi káwọn èèyàn sáà rí wípé àwọn làwọn wà nídìí rẹ̀. Nínú wọn lẹ̀ tí wọ́n rí àwọn tó jẹ́ pé kí ni olójú kòkòrò tẹ́ pé kí ni gbogbo nǹkan ni wọ́n fẹ́ kó jẹ́ títí wọn, àti tí ìṣe tiwọn àti tí ìṣe tiwọn, gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ sọ di títí wọn. Nínú rẹ̀ àlẹ́ tí wọ́n rí àwọn tó jẹ́ pé kí ni wọ́n mọ̀ ṣe ìbàjẹ́ ọmọ ẹnìkejì láti mọ̀ rí pé kí wọ́n mọ̀ kí ẹni tí wọ́n bá fẹ́ ṣe, tẹ́nìkan bá fẹ́ ṣe ẹnìkan lóore, kọ́ mọ́ bá lè ṣe ẹnìyàn lóore láì jẹ́ pé wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ gbà nínú rẹ̀. Kìkìdá wípé kí wọ́n sàtìrí wípé àwọn mú ẹnìkejì wọn bàjẹ́, èrò bí nìkan ni wọ́n wà nínú ọkàn wọn. So mọ̀ jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ̀. Tó bá jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ̀ pé ìbẹ̀rù Olúwa yóò wà nínú ayé rẹ̀. Tí ìbẹ̀rù Olúwa bá wà nínú ayé rẹ̀, ó rí wípé kí ni àti kó ní gbogbo tí ń ṣe ibi ṣíṣe yẹn yóò rọrùn fún ọ. So tó yẹ bá sì tó bá lè ṣe léyìí, òun ló ti dára jù fún ọ. Ó rí pé ìgbà gbogbo lọ́mọ rí ìyanu àti ojúrere Ọlọ́run. Ẹ́sítérì tó jẹ́ ayaba, nítorí ara wọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé nìyí tí wọ́n fi ṣe kíni tí ó fi jẹ́ ayaba. Mọ́dékáì náà bákan náà, á rí pé àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé nìyí tí wọ́n fi ṣe kíni tí wọ́n fi rí àwọn ìyanu láti jẹ́ ní ògo. Jósẹ́fù bákan náà, mélòó mélòó la fẹ́ kà nínú àwọn ènìyàn wọ̀nyí tí a gbọ́ nípa wọn nínú Bíbélì tí wọ́n jẹ́ ní ògo lọ́nà tí ẹ pé kí ni ó jẹ́ ìyàlẹ́nu ńlá fún wọn láti di ẹni ògo. Ọ̀nà tí ẹnikẹ́ni ò lérò pé wọ́n lè gbà débi gíga, ibi ògo ni wọ́n gbà débẹ̀, nítorí pé kí ni wọ́n pa àwọn òfin àti àṣẹ ìlànà Ọlọ́run wọ̀nyí mọ́. Ní ẹsẹ̀ kẹjọ, ó ní òun ó ṣe ìlera sí òdodo rẹ àti ìtura sí egungun rẹ. A lè rí pé kí ni tó bá ti jẹ́ olóòtítọ́ àti olódodo, tó ọmọ ní gbogbo rẹ, tó ń ṣe gbogbo nínú bẹ̀rù rẹ, tó yà fún gbogbo tí ń ṣe ti bí, Ọlọ́run yóò mọ jẹ́, yóò mọ fún ọ ní àlàáfíà ọ̀tun lójoojúmọ́, agbára ọ̀tun lójoojúmọ́, okun ọ̀tun lójoojúmọ́. A lè kọ́ sọ pé òun ó fún ọ ní ìlera, òun ó sì ìlera sí òdodo rẹ. Yẹn ni pé ohun gbogbo tí ń jẹ́ àìsàn kì yóò ní ipa àti agbára lórí ayé rẹ. Ìyẹn nìkan tó kọ́ ọ, gbogbo tó bá jẹ́ ọ̀rọ̀ rẹ tó ń sọ, a rí pé yóò mọ̀ jẹ́ ọ̀rọ̀ tó ní ẹgbẹ́ tí pé tó fìdí múlẹ̀, tó sì pé, tó sì wúwo lọ́pọ̀lọpọ̀, ìtí ẹnikẹ́ni ò ní lè bì wó àbí bí ìdànù, nítorí pé kí ni àlàáfíà tó ju àlàáfíà lọ ni Ọlọ́run mọ̀ fi ti yóò mọ̀ fi fún ọ̀rọ̀ gbogbo tí ọba sọ. Èyí tó ń jẹ́ pé gbogbo kíbi tó bá ti gbé sọ̀rọ̀ báyìí, nígbà táwọn èèyàn bá tú lọ, tí wọ́n bá tú bọ̀, ohun tí kò sí nǹkan tí wọ́n lè yọ kúrò nínú rẹ̀. Gbogbo tí wọ́n bá ní sọ ọ̀sọ́ táwọn ò ní, tí táwọn ní sọ ọ̀rọ̀ rúrùn ni wọ́n fẹ́ wọ́n kọ̀, ó rí pé bọ́pẹ́ bóyá orí ọ̀rọ̀ yìí náà mo ṣe kí ni wọ́n tún wá padà sí i, nítorí pé kí ni Ọlọ́run ti fi àlàáfíà tó tayọ tó ga jùlọ sí ọ̀rọ̀ rẹ̀. Èyí yóò mú kó yẹ pé gbogbo àkókò àtọ́ bá ti ń sọ̀rọ̀ báyìí, àlàáfíà yóò mọ wọnú ayé àwọn ènìyàn, ìtura pípé yóò mọ wà ní ayé àwọn ènìyàn. Ìwọ gọ́gọ́ fúnra rẹ, ó rí pé àlàáfíà tí ò ṣe fúnra tí ò ṣe jí ilé yóò mọ fúnra, nítorí pé kí ni Ọlọ́run fi ìtura fún gbogbo tí ń ṣe òdodo rẹ nípa ìgbé ìgbé ayé mímọ́, ìgbé ayé tó fi ògo fún òun Ọlọ́run alààyè. Ó wá tún sọ kí nínú rẹ̀ pé kí ni àti ìtura sí egungun rẹ, yẹn ni pé kí ni egungun rẹ láyé kì yóò rẹ̀. Ìdí ni abájájọ tó jẹ́ pé kí ni ẹ rí àwọn kan kì í dá pé tí wọ́n bá tí kan bá fẹ́ ṣe wọ́n, wọ́n gbomi kalẹ̀ ní orúkọ Jésù, mo yọ omi sí mi mọ́ bí mo ṣe mú àlàáfíà pé kó dénú tèmi, kó wọnú ayé mi lọ. Á rí pé wọ́n sì mú àlàáfíà pípé yóò sì jẹ́ títí wọn pátá. Gbogbo tí ń bẹnu àgọ́ ara wọn, gbogbo ẹni yóò di tuntun, bẹ́ẹ̀ ni pé wọ́n lọ pààrọ̀ àwọn páàtì Pàtì mọ́tò tẹ́ pé wọ́n yọ tí ó ti bẹ níbẹ̀ tipẹ́tipẹ́, wọ́n sì fi tuntun míì sí, gbogbo kókókó lára wọ́n wà lè bí ọmọ tuntun tí wọ́n sì bí, nítorí pé kí ni Ọlọ́run ó fi ìlera pípé fún òtítọ́ àti òdodo wọn, ìgbẹ́ òtítọ́ àti òdodo wọn, bẹ́ẹ̀ ni egungun wọn ó sì fi agbára fún un. So láti mọ rí ìyanu Ọlọ́run, onídìí láti mọ jẹ́ ẹni tí ó ti kí ni, tí ò ṣe ọlọ́gbọ́n lójú ara rẹ̀, tó sì bẹ̀rù Olúwa, tó sì jìnnà sí gbogbo tí ń ṣe ìdìbí. Ó rí pé èyí ọmọ mú kí ìyanu ọ̀tun ojoojúmọ́ kó mọ wọnú ayé rẹ̀ wá. Ibi tó fọkàn sí wípé ire ti lè wọlé tọ̀ wá, ire ó sì mọ wọlé tọ̀ wá láti ibẹ̀. Ní ẹsẹ̀ kẹsàn-án, fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa àti láti inú gbogbo àkọ́bí ìbísí oko rẹ. Àìkú mo sọ wá pé agbá àkókò díẹ̀ lónìí nípa ẹ̀kọ́ lọ, àwa lè mọ́ gbàdúrà púpọ̀ nítorí pé kí ni àìní àkókò púpọ̀ láti fi mọ́ ṣe gbogbo ẹ̀. So ní bíbá yìí ẹsẹ̀ kẹsàn-án èyí ló ṣe pàtàkì jùlọ tí mo sábà máa ń tẹnumọ́ fáwọn ènìyàn. Kò sí èyí tó ṣe pàtàkì, kò sí èyí tí ò ṣe pàtàkì nínú rẹ̀, ṣùgbọ́n ẹsẹ̀ kẹsàn-án yìí èyí jẹ́ nǹkan tí èmi táwọn máa ń pẹ́ àwọn èèyàn ṣàkíyèsí lọ́pọ̀lọpọ̀ wípé kí ni mo kíyèsára rẹ̀ gidi gan láàrin yẹn, mo ṣọ́ra gidigidi gidi gan láàrin yẹn. Ìdí ni wípé kí ni àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ ohun kan tí ènìyàn bá ní tí èèyàn bá ṣọ́ra, Sátánì mú tètè ráyè wọlé sí yàn lára nípa àwọn ohun ní tí èèyàn mọ́ ni. Ìdí tó fi jẹ́ wípé kí ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọn kíyèsára, ẹ kíyèsí wọn tí nígbà tí wọ́n bá wà nínú ipò àìní àbí ìlàkọjá kan, wọ́n á rí pé kí ni ọ̀tọ̀ ni bó ṣe wà, ṣùgbọ́n ní wọ́n gbà tí wọ́n bá ti ṣe kí ni tí àdúrà wọn bá ti gbà, tára bá tù wọ́n, ìgbéraga yóò dé, wọ́n wà fẹ́ sọ, wọ́n wà sọ̀rọ̀ ọmọdé ní tẹ́ ìpẹ́tọ̀ ìka kan kò lè wọ̀ nídìí. Irú àwọn nǹkan wọ̀nyí ni máa ń fà. Ó ní kí ni fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa àti láti inú gbogbo àkọ́bí ìbísí màálù rẹ. Tí bá tó ní kó fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa, ohun gbogbo tí o bá ní máa lò lọ́nà tó gbà fògo fún Ọlọ́run, máa lò lọ́nà tó gbà wu Ọlọ́run, máa lò lọ́nà tó nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú àmì mọ́. Lójú kó sọ wípé ìwọ̀nba ni kí ẹ mọ́ ká mọ́ síra wa lọ́ṣọ̀ọ́, ẹ má jẹ́ ká jẹ́ ọlọ́ṣọ̀ọ́ púpọ̀ pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ wípé ká ṣe kí ni ojoojúmọ́ láàmú ọyọ tuntun. So àìjẹ́ ká mọ lo gbogbo ohun tí a ní lọ́nà tó gbà wu Ọlọ́run títí tẹ́ mọ́ àwọn ohun àkọ́bí ìní wa. Bí irú àpẹẹrẹ, ẹ rí pé àwọn kan tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò báyìí gbòòrò, wọ́n ti máa gbé káàkiri, tí wọ́n máa gbé káàkiri, tí wọ́n fi hàn gbogbo ènìyàn wípé àwọn tó ra mọ́tò tuntun, àwọn mọ́tò tuntun, àwọn tó rà ní, tí wọ́n bá ti kọ́lé tuntun kan báyìí, ẹ rí pé wọ́n máa kéde káàkiri, àfi kí gbogbo àgbáyé kí wọ́n mọ̀ wípé kí ni àwọn ra mọ́tò tuntun, àwọn kọ́lé tuntun. Ẹlòmíì bàtà lásán, tó bá ra bàtà tuntun báyìí, ẹ rí pé yóò mọ̀ káàkiri láti máa fi hàn gbogbo ènìyàn, yóò sì ń kéde sọ́tún ní kéde sósì wípé kí ni ẹ wo bàtà tuntun tí mo rà, àti ẹṣin, àti ayẹ́, àti ọ̀fun, àti ọmọlé, àti gbogbo ẹ̀pà bàtà, yóò máa kéde rẹ̀ fún wípé nǹkan tuntun mìíràn tó ń ti kí ni tó ń ti rà. Ó ní kí ni, ó ní fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa. Ẹ̀yin kí n mú báyìí wípé kí ni nígbà tó wá sílé Ọlọ́run, àwọn aṣọ tó ń wọ̀, kí ni kan, kí ni ìdí àbájọ tí ń fọ níwò láti wọ àwọn aṣọ yìí? Ṣé kìí ṣe pé láti àwọn fi pa àwọn kan lójú àbí láti máa fi àwọn kan sí yẹ̀yẹ́ ládùúgbò rẹ, ìmúra rẹ, ìṣesí rẹ, ìsọ̀rọ̀ sí rẹ, ayé tó ilé tó ní, mọ́tò tó ní, owó tó ní, ṣé kìí ṣe pé òfin fara ní àwọn mìíràn? Ṣé kìí ṣe pé òfin pa àwọn kan lójú? Ṣé kìí ṣe pé òfin rà àwọn èèyàn ní iṣẹ́ ibi? Ṣé kìí ṣe pé òun náà fún ìpalára àbí ìṣubú àbí ìṣèbàjẹ́ àwọn nìkan? Àìkú tó bá ti ń ṣeré òfin bọ̀wọ̀ fún Ọlọ́run. So nígbà tó mọ tó fi ràn àwọn kan lọ́wọ́, tó sọ pé òun ràn àwọn kan lọ́wọ́, ṣé lóòótọ́ òfin ràn wọ́n lọ́wọ́? Ṣé ṣe pé òun fún òfin ràn àwọn èèyàn lọ́wọ́ láti pé kó lè gbàgbà yìí lọ́wọ́ ènìyàn? Ṣé ṣe pé òfin òun sọ pé alágbájá gbà mo fi ràn lọ́wọ́ nítorí pé kí ni kó lè bá a lè mọ́ rí mú sí lọ́la, àbí láti sọ wípé kí ni tó bá dọ̀la ohun gbogbo tó bá ní kó ṣe kó ṣe, yẹn pé láti sọ di ẹrú rẹ̀, yẹn pé ohun gbogbo tó ń fún òun fún un láti lè gba kankan lọ́wọ́ rẹ̀, àbí láti lè ní ẹnu ọ̀rọ̀ lórí ayé rẹ̀. Tó bá jẹ́ pé nítorí eléyìí ló fi ṣubú nǹkan wọ̀nyí, ó fi ohun ní rẹ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run. Tó bá jẹ́ pé nítorí afẹ́fẹ́ yẹyẹ náà ni, ó fi ohun ní rẹ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run. So ìdí lójú kan sọ fún wa pé kí ni ẹ jẹ́ ká mọ̀ sí ọ̀ṣọ́, ẹ jẹ́ kó mọ ní ìwọ̀ntúnwọ̀nsì ohun gbogbo tó bá ní ọ̀rí pé kí ni mọ̀ lò ó lọ́nà tó gbà tó wu Ọlọ́run. Ìtọ́sùmọ̀ sí pé mọ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run tẹ mọ́ ohun àkọ́bí ohun ìní rẹ̀ gbogbo tó bá sí kí ni tó bá ní rí wípé kí ni láti fún ògo Ọlọ́run àti lọ́nà tó gbà fògo fún Ọlọ́run lọ́gbà fi ń lò. Á lọ sí ẹsẹ̀ ìkẹwàá ibi tí a ti gbé dánu dúró. Ó ní bẹ́ẹ̀ ni àkà rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀ àti àgbá rẹ yóò sì kún fún ọtí wáìnì titun. Ẹ má bínú, sẹ̀mọ́ bàbá tá a lọ sùkúù. So àkà rẹ àbí àká rẹ wọ̀ eléyàn mọ̀ pé ó ti yé wa, àwa tí a lọ sùkúù àti àwa tí a gbọ́ Yorùbá dáradára àti àgbá rẹ pẹ̀lú. A rí i pé ó ní àká rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀, yóò kún fún Ọ̀pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ni àgbá rẹ̀ yóò kún fún, yóò sì kún fún ọtí wáìnì tuntun. Gbọ́ nǹkan méjì nígbà tó bá ṣe gbogbo nǹkan tá a kà sí látòkè wá nípa pé kí ni má sì jẹ́ kí àánú àti ọkọ fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ ó rí wọ́n jẹ́ kí àánú kó fi ọ́ sílẹ̀. Lẹ́yìn rẹ̀ fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀tara rẹ mọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì mọ tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ, bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi, òun ó sì ṣe ìlera sí òdodo rẹ àti ìtura sí egungun rẹ. Fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa àti láti inú nínú gbogbo àkọ́bí ìbísí màlúù rẹ. Gbogbo nǹkan wọ̀nyí á rí pé tó bá ti ń gbogbo wá sí ìṣe nínú ayé rẹ, tó ń gbégbé rẹ lórí àwọn ìlànà tọ́lọ̀ ńlá sílẹ̀ yìí, tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí àwọn ìlànà tọ́lọ̀ ńlá sílẹ̀ yìí, kò sí ohun tí ó kù ọ̀kù. Ó rí pé kí ni àká rẹ yóò máa kún fún ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ, yóò máa kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ohun rere, ayọ̀, ìgbéga àti àṣeyọrí gbogbo. Ìyẹn ní pé kí ni ò ní ṣe lára àwọn tó mọ̀ wá nínú àìní, àìfàtó, àìlébá, ìjákulẹ̀, àṣetì. Ìgbà gbogbo lọ́lọ́run máa jẹ́ agbára fún ọ láti máa pèsè fún ọ ní kíkún àti ní ànító àti láníṣẹ́kù. Ó ní ẹ̀bẹ̀rẹ̀ tí ń pè àgbá rẹ pẹ̀lú yóò máa kún fún wáìnì tuntun ní ojoojúmọ́. Ìyẹn ní pé kí ni àwọn nǹkan tó jẹ́ nǹkan mímu nígbà tí wọ́n ti pèsè jíjẹ, bẹ́ẹ̀ ni yóò máa pèsè mímu. Tó kì á sì pé òní mọ́ sí àwọn tí ọmọ rà àlòkù, òní mọ́ sí àwọn tí ọmọ rà ètò ti pé déètì rẹ ti fẹ́ lọ, tó yẹ pé kí ni bẹ́ẹ̀ ti pè kò sí jọ́ kan jẹ́ pé ìwọ lọ wípé ẹ jẹ́ kí n ra tuntun. Gẹ́gẹ́ bí àwọn kan ṣe sọ ní church níjọ́ kan, kí ni tí wọ́n sọ nígbà tí ẹni yẹn sì dánilkọ, ó ní wọ́n ti dá àwọn Yorùbá mọ̀ nínú ọjà àwọn gbòòrò wípé kí ni tí wọ́n bá ti rí Yorùbá wọn gbọ́, ó àwọn Yorùbá àwọn èyí ra tòmátì tó jẹ́ èyí tí ó lè, àwọn Yorùbá àwọn tòmátì tó ti fọ́ ni wọ́n mọ́ra. Ó ní sí àwọn tẹ́ pé ọmọ wá tòmátì tó ti fọ́ káàkiri láti rà, ṣùgbọ́n àwọn tòmátì tó ṣe kíni tó le koko, ìjẹ́ pé èèyàn lè ṣe kíni, èèyàn lè mọ jẹ́ ní tútù, jẹ́ pé bí ọ̀bà tí èèyàn lè mọ rẹ. Ṣùgbọ́n àwọn tòmátì tó ti fọ́ yẹn á rí wípé kíni àìní ègbò àwọn tí wọ́n jẹ́ aláìní, jẹ́ pé owó sì lọ́wọ́ láti lè ra tòmátì orí kóró tó dóore ni wọ́n mọ́ sábà ra kíni. Ṣùgbọ́n tí ọba jẹ́ni tó ṣe gbogbo àwọn kan wọ̀nyí ìta kà sílẹ̀ fún ọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe lálẹ́ fún wa, ó rí i pé ó ní sí lára àwọn tí ọmọ wa tòmátì ètò ti fọ́ káàkiri mọ́, jẹ́ pé ọmọ rà ní ẹ̀dínwó pé kí ọbọ̀ lè pọ̀. Àwọn tòmátì oníkóró tó dúró re tí nǹkan kò sí, a rí i pé àwọn wọ̀nyí lọ́mọ fowó rà. Kò sí irú ọbẹ̀ náà tó fẹ́ ṣe bó lè kọ́ bó ti wù kọ́ fẹ́ kọ́ bẹ̀yàn pọ̀ tó, ó rí i pé kíni àwọn tòmátì tó dóore tí kò tí ò tẹ́ pẹ́ẹ́pẹ́ tó sì le dáadáa, àwọn lọ́mọ sí kíni lọ́mọ wá láti fi rà láti mọ fi ṣe ọbẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ayélujára sẹ́rẹ̀ ni òní mọ́ wá àwọn ẹran tí wọ́n ń tàkù, ṣùgbọ́n àwọn ẹran tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé orí ìgbà kọ́yà gan ó ṣèṣe gangan ẹgbẹ́ sọ ibi odò ẹran gangan lọ́mọ lọ lájẹ́ pé ibi tí wọ́n gbé ń pa bí wọ́n ṣe ń pa báyìí lọ́mọ sí kíni lọ́mọ gba lọ́mọ sọ pé kí wọ́n bọ́ ta títí ẹlẹ́kan náà. Kò ní sí pé èyí tí wọ́n tàkù nígbà tí gbogbo ọjọ́ ti lọ tán, tí èsì ti kùn, tí gbogbo ẹ ti kùn, tí gbogbo ọwọ́ ti kùn, lọ́mọ sọ pé ó lóde láti mọ́ra àbí àwọn àsàmọ́ egun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ oníṣẹ́ lára tí lọ́mọ ra yìí fún ayé. Bẹ́ẹ̀ ni mímu náà, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nítorí pé àwọn supermarket kan wà tó jẹ́ pé àwọn títí wọn tí wọ́n ti rí pé déètì àwọn nǹkan mímu yẹn bá ti ń lọ, ó ti bá ṣe kíni, wọ́n máa ń já owó lẹ̀ wá rẹ̀. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìtí wọ́n máa ń ṣe nìyí, wọ́n mọ̀ lọ́nu supermarket láti lọ́ mọ̀ wo supermarket wo ni ó ti jáwó àwọn ọjà wálẹ̀. Kí ló fà? Nítorí pé kíni ìbùkún tí ó ń tọ́ tó kójú òṣùwọ̀n kò sí fún wọn. Ṣùgbọ́n tí ó bá lè ṣe ohun gbogbo tí Ọlọ́run pa láṣẹ fún ọ, ó rí i pé kíni wà ní ànító àníṣẹ́kù àní àkànṣe ohun rere gẹ́gẹ́ bí ó ṣe wí. Ó rí i pé àkàrẹ yóò kún fún lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni àgbá rẹ yóò ti kún fún ọtí wà dandan. Òní sí àwọn tí ń mú àlòkù àbí tó ń jẹ ọjà àwọn àlòkù, àní òní sí àwọn tó ń jẹ tàná ṣùgbọ́n tó ń jẹ tuntun lójoojúmọ́. Oúnjẹ tuntun náà mọ̀ jẹ lójoojúmọ́, omi tuntun, wáìnì tuntun náà mọ̀ mu lójoojúmọ́, nítorí pé kíni Ọlọ́run ló pèsè fún ọ. So fún ìdí èyí, gbọ́ tẹ̀lé ohun gbogbo tí Ọlọ́run pa láṣẹ tó sì là nílẹ̀ tó sì là sílẹ̀ fún wa. Nípasẹ̀ bẹ́ẹ̀ ìyanu yóò sì máa jẹ́ tirẹ̀. Ó rí wípé kíni gbogbo ọ̀nà lọ́lọ́run yóò máa gbà láti gbé orúkọ rẹ̀ ga, yóò láti máa gbé ọ̀gá láti máa ṣológo gẹ́gẹ́ bó ti ṣe tẹ́sítérì yóò ṣe tiẹ̀ náà. Ibikíbi tó bá wà, fọkàn balẹ̀ láti rí dájú pé ibi tọ́lọ́run fẹ́ kó wà ní òtítọ́. Máa ń wò wípé kì í ṣe ìlú rẹ, kì í ṣe orílẹ̀-èdè rẹ, kì í ṣe agbègbè, kì í ṣe àárín àwọn ẹbí rẹ. Kò síbi tó wà tọ́lọ́run ti lè gbé ọ̀gá tó ṣológo. Bó ṣe ṣe tóbi tó dómù yóò ṣe tiẹ̀ náà bákan náà. O ò nílò àti máa mọ ibi tí yóò gbé gbà. Wọ́n sá ti gba Ọlọ́run yẹn gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó sì rí pé yóò ṣe ìyanu ẹnu ayé rẹ̀. Wọ́n gbọ́ngàn fúnra lọ́mọ bìrẹ̀ rẹ̀ pé ìgbà wo ló jẹ́ni tó wà nínú ògo lókè Tó sì ń pàṣẹ nínú ògo lókè. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe nìyàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe ti Mọ́dékáì, a rí pé yóò ṣe tiẹ̀ náà tó di igbákejì ọba. Jósẹ́fù, a rí pé Ọlọ́run náà níbẹ̀ nídìí rẹ̀ tó di ẹni tó ṣe kíni, tó pàṣẹ fún gbogbo orílẹ̀-èdè ilẹ̀ Egypt, tẹ̀ mọ́ Fáráò gangan tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Egypt. A rí pé Fáráò ẹ̀ mọ́ Jósẹ́fù ó pàṣẹ fún un tẹ̀ pé gbogbo olù pátápátá, gbogbo orílẹ̀-èdè pátápátá lágbàáyé nígbà yẹn, ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n ti wá ṣe kíni, wọ́n ti wá ra jẹ. Gẹ́gẹ́ bó ṣe ṣe ti Dáfídì tó sọ di nílá, tó sọ dẹni ògo, a rí pé yóò ṣe tiẹ̀ náà. Solomoni kọ́, a rí pé Ọlọ́run náà ni. So wọn náà gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Àwọn nǹkan tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ, tó béèrè lọ́wọ́ mi, òun náà nìyí. Ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká ṣe gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run wí, a sì rí wípé kí ni ìyanu ayọ̀ lókun tí ọmọ ṣẹlẹ̀ ní ayé wa. Ẹ má bínú pé a pẹ́ púpọ̀ jù lórí ẹ̀kọ́, ṣùgbọ́n ó ṣe pàtàkì fún wa lónìí láti lè mú lẹ́yọ kọ̀ọ̀kan. Bó jẹ́ pé àfọ̀tán, ẹ má bínú fẹ́lẹ́ náà, ṣùgbọ́n mo mọ̀ pé díẹ̀ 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 tá a mú yẹn, ó ti yé wa, nítorí pé Yorùbá fìdí rẹ̀ múlẹ̀ pé abọ́rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú rẹ̀ àti òdìdí. Agbára, okun, ìmísí, ọgbọ́n, ìmọ̀ àtòyè láti mú kí àwọn ọ̀rọ̀ yìí kó dìdí nínú ayé wa tí ó sì ṣèṣe lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún yín, ó yọ̀ǹda rẹ̀ fún èmi náà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ iyebíye tí wọ́n fi sí mi níyè láti lè mọ àní àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé láti mọ di ẹni ìyanu àti láti mọ gba ìyanu ọ̀tun lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe èyí fún àwọn ọ̀rọ̀ iyebíye ni èyí tó fi bọ́ mi lówùúrọ̀, fún àwọn ẹ̀kọ́ iyebíye tí wọ́n tó fi kọ́ mi lówùúrọ̀, láti sí mi níyè, láti jẹ́ kí n mọ̀ àní kí ni àwọn ohun tó yẹ kí n ṣe àtàwọn ìgbésẹ̀ tó yẹ kí n mọ̀ gbé àtàwọn tó yẹ kí n mọ̀ rẹ̀ àtàwọn tó yẹ kí n mọ̀ wò, láti mọ̀ gba ìyanu ayọ̀ àti gbéga ọ̀tun lójoojúmọ́ látọ̀dọ̀ rẹ wá, láti mọ̀ rí ìyanu ọ̀tun lójoojúmọ́ lọ́dọ̀ rẹ wá. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ mímọ́. Àtòlùjì bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èyí ká mọ mú àdúrà yìí lórí a ní kánmọ́ kóbó nítorí pé a ti lo àkókò pọ̀ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. So tó dúpẹ́ lẹ́ẹ̀kan sí Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi láti lè fi àwọn àṣírí ìjìnlẹ̀ hàn mi, láti lè mọ àwọn nǹkan tí ó lè mú mi mọ rí ìyanu rẹ. Bàbá, mo sọ wípé o ṣe, nítorí pé kí ni ìfẹ́ láyé eléyìí o, kì í ṣe gbogbo èèyàn náà mọ́ fún lóore ọ̀fẹ́ láti mọ àwọn àṣírí wọ̀nyí. Èmi àti ẹ, Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́, oore ńlá ni ó yẹ ká lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀. So porúkọ Jésù, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ ńlá tó tayọ tí wọ́n fi fẹ́ mi láti lè mọ àwọn àṣírí wọ̀nyí, àwọn nǹkan tó yẹ kí n ṣe àtàwọn nǹkan tó yẹ kí n mọ àtàwọn èrè tó yẹ kí n mọ rẹ̀, láti mọ rí ìyanu rẹ̀ àti ìgbéga, láti lè mọ gbé nínú ògo lójoojúmọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àtògo forúkọ rẹ. Èyí fún ìfẹ́ tó ga tó tayọ tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí wọ́n fi fẹ́ mi, èyí tí wọ́n fi fi àwọn àṣírí jìnlẹ̀ láì hàn hàn mí, láti lè mọ àwọn ọ̀nà tó yẹ kí n mọ rìn, àwọn ọ̀nà tó yẹ kí n mọ tọ̀, àní ohun tó yẹ kí n mọ ṣe àtàwọn ìgbésẹ̀ tó yẹ kí n mọ gbé, láti mọ rí ìyanu gbà lọ́dọ̀ lójoojúmọ́, láti mọ tinú ògo bọ́ọ̀lù ògo lójoojúmọ́, láti mọ pọ̀ ní ògo, ní ìbùkún, ní ìgbéga, ní àṣírí rere lójoojúmọ́. Ògo ni forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mọ́, gba ọpẹ́ àti ìyìn. Ayérayé, mo sọ wípé o ṣé, olórí ọ̀fẹ́, mo sọ wípé o ṣé, èmi mọ̀ lórí o bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, o ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, o ṣé ológo jùlọ, o ṣé olórí ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ nínú ayé mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí. Ìjẹ́ pé ìwọ tó mú kí gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi kó di àwátì pátápátá, gbogbo tí ń ṣe ìkorò ayé mi kó di adùn, gbogbo tí ń ṣe ẹ̀gàn ayé mi kó sì di ògo. Bá wa gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ iyebíye tí wọ́n tó ti fi sí mi ní òní ọ̀sán, àní fún gbogbo iṣẹ́ agbára iṣẹ́ rẹ tí wọ́n tó fi hàn nípa ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, àní nínú ayé mi, láti fi mú gbogbo tí ń ṣe ẹ̀gàn ayé mi àní kó padà di ògo, láti fi mú kó gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi kó di ohun àwátì pátápátá, láti fi mú kí gbogbo tí ń ṣe ọ̀nà onírúurú àrékérekè ni èyí tí Sátánì ìjọba òkun lè mọ gbà láti mọ fi jà mí lógun, tí àti mú kó jẹ́ dídí pátápátá pẹ̀lú iná àti àrá rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Atóbi jùlọ bàbá, mo sọ wípé o ṣé. Alágbára jùlọ, mo sọ wípé o ṣé. Olórí ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Ìbẹ̀rẹ̀ àtòpin, mo sọ wípé o ṣé. Èmi àní ìmọ̀ bẹ̀rẹ̀ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo títí ayé lèmi ọmọ yìí mọ̀ gbórúkọ rẹ láti orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, àánú àti oore-ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ìwọ tó lè dáríjì lọ ká lè mọ bẹ̀rù rẹ. Bàbá, dárí gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá ṣàánú fún mi, sọ mi di mímọ́. Dárí gbogbo tí ṣe ìrékọjá mi jì mí, ó yá dáríjì mi, sọ mi di mímọ́. Àdárí gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá ṣàánú fún mi, ó yá sọ mi di mímọ́. Àìní gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi náà, pa ojú ẹ̀mọ́ bó ṣe ẹ̀ṣẹ̀ mi pátá, ó yá dáríjì mi, ó yá sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀ nítorí ṣe òfin àtàrí òtọ́ wà tó ló ti rẹ̀, ó yá nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi náà, pa ojú ẹ̀mọ́ bó ṣe ẹ̀ṣẹ̀ mi pátá, ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀ tí gbogbo nípa ní àti ọ̀fẹ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí fi wẹ̀ mí mọ́. Kí ni gbogbo tí ń ṣàkọsílẹ̀ búburú, ibi àdára gbogbo tá a kọ nípa mi? Ẹ̀yà ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ bá fi pa gbogbo rẹ̀. Àní kí ni gbogbo wọn àwọn nǹkan tó jẹ́ ìwà àbí àwọn nǹkan tí mo ń ṣe àbí àwọn ọ̀rọ̀ tí mo ń sọ, gbogbo tí ò da, tí ò fòkú, tí ò rọ̀ ọ̀dùn sí, tó bá ń bẹ nínú ayé mi, Olúwa ṣe ìwádìí rẹ̀ fínífíní láì kó ẹyọ kan wú wọn kó nínú ayé mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kí ni gbogbo tí ṣiṣọ́ ta ìṣòkùn sáà níbi àwọn ìkànnì nínú ayé mi, ṣàwárí gbogbo ẹ̀pọ̀ pátá, ibikíbi tó wà, Olúwa wú wọn ti gbòtú kó nínú ayé mi, kó gbogbo wọn dànù, kó dáná sun ọkọ̀ gbọdọ̀ ní pàtàkì nínú ayé mi mọ́, kó sì sọ mi di mọ́ pátá fún ògùn àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àìrí ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ kábàárì mo béèrè fún ọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ àti ṣe òfẹ́ tó wà tó dúró títí láláì ní. Àìrí kí ni gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi, àìrí kí ni gbogbo àwọn ìwà búburú tí mo wò, àìrí kí ni gbogbo tí òfògo fún Ọlọ́run àrẹ nínú ayé mi, nínú àwọn ìrìn tí mo, nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ, nínú àwọn ìgbésẹ̀ tí mo gbé, nínú àwọn ogun tí mo ṣe, ṣe ìwádìí ayé mi fínífíní. Ọ̀yà gbogbo wọn pátápátá láì kò síbi kankan, ọ̀yà palẹ̀ wọn mọ́ ti gbogbo ti gbogbo. Àní pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù, ọ̀yà palẹ̀ wọn mọ́ ti gbogbo kóòlù ayé mi, ọ̀yà dáná sun wọn, rún wọn pátá. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá àwọn kàrí níbẹ̀ gbogbo nínú ayé mi, láì kò síbi kankan, láì kọ yọ kan, Olúwa palẹ̀ gbogbo wọn pátá kóòlù ayé mi sí. Àní kò sì dáná sun wọn pátá. Olúwa wẹ̀ mí mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yà sọ ní pátá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀kọ̀ọ̀kan nínú gbogbo àwọn nǹkan búburú àwọn bí wọ̀nyí, àní tí òfògo fún ọtí wọn Ọlọ́run tó sí inú ayé mi, àní gbogbo tí ń ṣètàn kan lọ́pọ̀ tó gbọ́dọ̀ ní pátágbára ìlú ayé mi mọ́, ẹ̀jẹ̀ Jésù yà fi sọ mi di mímọ́ pátá. Àní kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo tí a ti kọ́ nípa mi níbi ní búburú ní àdára bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ká bá fi pa gbogbo rẹ̀ pátá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ká bá fi pa gbogbo rẹ̀ pátá. Olúwa sọ mi di mímọ́, wẹ̀ mọ́ pátá nínú òun àánú àtọ̀rọ̀fẹ́ àti ojú rere rẹ̀. Àìnígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níbikíbi yóò kó òkèèrè dé lágbàáyé, níwájú ènìyàn gbogbo, ojú rere àti ìrànlọ́wọ́ àti ènìyàn gbogbo àti ìwọ Ọlọ́run alààyè, ọ̀yá àníkíbẹ̀ sí bá pàdé. Ẹ̀jẹ̀ Jésù Kristi àbọ̀dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi àbọ̀dá mi láre, ẹ̀jẹ̀ Jésù àbọ̀dá mi láre. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àtọ̀rọ̀ àti ṣoríṣi ìfẹ́ àtàánú ẹ̀tọ́ wà tó dúró tẹ́lẹ̀, àìníbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, ayé rẹ bàbá ti bẹ̀rẹ̀. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi àbọ̀dá mi láre, ẹ̀jẹ̀ Jésù àbọ̀dá mi láre, ìrànlọ́wọ́, àánú rẹ̀ àtòjú àti àtìlẹ́yìn rẹ láti wà kébẹ̀rẹ̀ sí ní gbà nígbà gbogbo, àìkébẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́ àtòjú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ gbà nígbà gbogbo, àti tí ènìyàn gbogbo tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè pa gbogbo ọ̀rọ̀ rẹ wọ̀nyí mọ́, èyí tí o ti mọ́ mi gbọ́ ní òwúrọ̀, èyí tí kò bọ́ ọ̀kọ̀ọ̀kan, tí ọ̀kọ̀ọ̀kan nínú rẹ̀ kò fi ní nira fún mi láti lè pamọ́ àti láti lè mọ̀ ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ayé rẹ gbé wọ̀ mí lódìdí. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára tí gbogbo agbára àti gbogbo ọ̀rọ̀ tó wà fi jọ́ lọ́rọ̀ ni, àìní láti máa pa gbogbo tí ń ṣe àwọn ọ̀rọ̀ rẹ wọ̀nyí mọ́, gbogbo tí o ti kà sílẹ̀ fún mi láti àárọ̀ yìí, àìláìkọ ẹyọ kan, àìláìyọ ẹyọ kan sílẹ̀. Bàbá, èyí náà mímọ́ àti agbára láti lè máa gbé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn rẹ, láti lè máa pa wọn mọ́, láti lè máa wá ṣiṣẹ́ ayé mi, láti máa gbé nínú àwọn ọ̀rọ̀ rẹ wọ̀nyí. Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísílẹ̀, láti lè ṣe gẹ́gẹ́ bí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ti kà lẹ́ fún mi ní òwúrọ̀, láti lè ṣe gẹ́gẹ́ bí àwọn ìlànà tí wọ́n ti kà lẹ́ fún mi ní òwúrọ̀, láti lè ṣe gẹ́gẹ́ bí àwọn àkíyèsí wọ́n ti pè mí sí àkíyèsí ní òwúrọ̀, àì láti lè mọ wọ Ọlọ́run wa láyé nígbà gbogbo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísílẹ̀. Amọ́ mi pa mọ́ mi ta nígbà gbogbo lójoojúmọ́. Olúwa agbára tó fi jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí òkú yóò so ohun kan tí ó lè dí mi àbí ní mi lára àbí takò mi láti dè mí lọ́nà láti má lè ṣe gẹ́gẹ́ bí àwọn ìlànà èyí tí wọ́n ti lànà fún mi ní òwúrọ̀ yìí, láti lè ṣe gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ èyí tí wọ́n ti bá mi sọ ní òwúrọ̀ yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ẹlẹ́dàá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, atóbijọ́, ní orúkọ Jésù gbé wọ̀ mí. Èyí jẹ́ pé kì yóò sọ ohunkóhun kan àyè tí ó lè dì mí lọ́wọ́ àbí dèmi lọ́wọ́ àbí takò mi, èyí tí ẹnikẹ́ni kò fi ní ṣe àyè láti lè ṣe ìdúró àbí dènà fún mi àbí àtakò fún mi, àyè láti lè mọ pa àṣà àti òfin àti ìlànà rẹ mọ́, láti lè mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣà àti ìlànà àti ọ̀rọ̀ tí wọ́n ti bá mi sọ lóòrè, láti mọ gbé ìgbà yẹn tó wò lọ́run tó fòwò àti fún ọlọ́wọ́ rẹ, láti lè mọ jẹ́ mímọ́ níwájú nígbà gbogbo ọjọ́ gbogbo ọjọ́ ìmí. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè mọ ṣe gbogbo gbogbo pátá àní gẹ́gẹ́ bí àṣà àti ìlànà àti kọ́ni àti tọ́ni rẹ tí wọ́n ti fi kọ́ mi, àní gẹ́gẹ́ bí àwọn ìlànà tí wọ́n ti lànà fún mi lónìí. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Èyí tí kì yóò lè so ohunkóhun kan àbí ẹni náà àbí tí ó lè mú mi kọ̀, àbí tí ó lè mú kó nira fún mi, àbí láti dè mí lọ́wọ́ àbí dì mí lọ́wọ́ láti lè mọ ṣe gẹ́gẹ́ bí àwọn ìlànà àti ẹ̀kọ́ rẹ wọ̀nyí. Olúwa kún mi fún ẹ̀mí fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé kí ni ìtara àti ìgboyà àti ọgbọ́n ìmọ̀ àti ìtọ́ga tó tóbi jù ọjọ́ lẹ́gbẹ́ tí olójú wọn ni, èyí tí èmi fi lè mọ́ fi gbogbo ọjọ́ ayé mi gbé nínú ọ̀rọ̀ rẹ àti gba ọ̀rọ̀ rẹ gbọ́ àti mọ̀ rẹ nínú àṣà àti ìlànà rẹ. Olúwa, ìrọ̀rùn ìdẹ̀ra ní ọmọ jẹ́sí fún mi. Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Àní ní òjijì, ẹ̀yà kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tó pé èyí tí wọ́n fún mi kò tí tó, bàbá àtúbọ̀ kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà àtúbọ̀ kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, àní nínú àjọ ayé mi gbogbo pátá, àní ìwọ nìkan, àní lèmi ó sì mọ gbé nínú ìfẹ́ rẹ, èmi ó sì mọ gbé nínú ọ̀rọ̀ rẹ, nínú àṣẹ, nínú àná, nínú òtítọ́ àti òdodo rẹ. Àní èmi ọmọ rìn ní ọ̀nà tó gbà fún ògo ìyìn ọlá fún Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí àwọn ìlànà tí wọ́n ti là sílẹ̀, gẹ́gẹ́ bí àwọn ohun tí wọ́n ti fi bọ́ mi ní òwúrẹ̀. Àní agbára ọgbọ́n ìmọ̀ àṣẹ àti ìmísí rẹ, ọ̀yà àní yóò dára fún mi. Àní láti mọ gbé nínú àṣẹ àti ìlànà àti tọ́ni àti kọ́ni ní gbogbo ọjọ́ ayé mi. Àní láti mọ rìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n tẹ̀lé fún mi. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ ṣe àmọ́ mọ́ mi pọ̀ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ. Àní láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ, gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí ìtọ́ni àti kọ́ni ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí kì yóò sú mi, tí kò sì rẹ̀ mí, ní tí ò ní rẹ̀ mí nígbà kankan. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí náà nígbà tágbára mo bèrè bá gbé wọ̀ mí lójijì. Èyí náà nígbà tágbára mo bèrè bá gbé wọ̀ mí lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó tún lè jẹ́ iná àrá àjò nínú rẹ̀ ju ti àtẹ̀wá lọ, láti mọ gbogbo tí ń ṣe ọ̀tá ìkànnì àti Sátánì àti àrékérekè gbogbo ọ̀run, àpáta ìdìbò nínú rẹ̀ pápátá, láti mọ kọlù wọn àti láti mọ lọ̀ wọ́n lóló. Ìjẹ́kẹ́jẹ́ tó bá kọlù mi, a mọ fọ́ tuntun ní gbogbo ìrìnàjò ayé mi. Ìyẹn pé kì yóò sẹ́nikẹ́ni kan èyí tí ó lè dì mí àbí dè mí àbí dá mi dúró láti mọ ṣe rere, láti mọ fọ̀ nínú ògo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára gbogbo ìfún bàbá gbé wọ̀ mí lódìdí láti kọ̀ yàtọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó tún mọ pọ̀ sí ní àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti ara àjọyọ̀ nínú rẹ̀. Èmi ó tún mọ pọ̀ sí ní agbára àti àṣẹ rẹ̀. Àyè láti mọ jẹ́ iná àrá àjọ nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, láti mọ gbogbo tí ń ṣe ọ̀tá àkókò àtẹ̀yìnbí àti àríkiri àríbi àríkúkú àti àríkèrèkè gbogbo ọ̀run pátá àtijọba àti gbogbo ìgbìmọ̀ wọn. Àyè tẹ́ mọ̀ fi lè jẹ́ àpáta ìdìbò nínú ẹ̀jọ̀ àtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọ̀ mí àmọ́ fún gbogbo ẹnikẹ́ni tó bá sì kọ̀ láti mọ̀ lòlòló láyé kò sí mi kankan. Bàbá tó ọkọ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè bá gbé wọn lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè bá gbé wọn lódìdí. Ìjẹ́ pé kì yóò sọ ẹnikẹ́ni kan tí yóò lòdì kó àdúró níwájú mi àbí àti dàmí àbílẹ̀ tèmi rọ àdìtí jóró ni wọ́n máa jẹ́ jíjó lọ pátá àti àwọn àtẹ́gbẹ́ àtijọba àti gbèmọ̀ àti kóòrò ẹjọ́ gbogbo wọn. Àní kíkọlù wọ́n máa jẹ́ kíkọlù ó ti máa jẹ́ lílọ́ọ̀lù ló pátá fún mi, nítorí pé ìwọ ni Ọlọ́run àpáta yàrá yẹn. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, ìwọ Ọlọ́run ẹ̀rù, ìwọ Ọlọ́run jìnnìjìnnì, èyí tó ń gbé ẹ̀rù mi, tó ń gbé jìnnìjìnnì mi, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀ kí mo tó bọ̀ jẹ́ ẹ̀rù láti bó ṣe lọ àti jìnnìjìnnì láti bó ṣe jẹ́ lọ. Àní láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi, tí ń ṣe títọ́ ayé tinú ayé tàwọn ibi tá ní ìka gbogbo pátá, láti di ẹni tó yẹ kó sọ gbogbo bí kíbi tí wọ́n bá ti kóra jọ pọ̀ níbi nípa mi ní búburú, àní iná àti àrá àti ikú ni ọmọ tó wọn ká. Àní èmi gangan fúnra ra mi sẹ̀, àní gbogbo bí tí a ti gbé gbégbèsè ibikíbi nípa mi, àwọn tí wọ́n máa ń ṣiṣẹ́ yẹn, orí ara wọn ni wọ́n fi mọ́ ọ̀rọ̀. Nítorí pọ̀ ọ̀rọ̀ rẹ̀ ni wípé wọ́n mọ̀ ìjẹra wọn ní àmì ibi ọtí wá dùdùn, àwọn tí wọ́n sì gbẹ́ kòtò ni wọ́n sì jì sí kòtò, wọ́n sì jẹra wọn ní àjẹrun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Jésù Kristi. Èyí lẹ́mìí mímọ́ àti agbára ni mo béèrè fún o. Ìwọ Ọlọ́run ẹ̀rù èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù mi, ìwọ Ọlọ́run jìnnìjìnnì tí gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, ọ̀yà kọ́ mi fún lẹ́mìí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ. Àyè láti bọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnìjìnnì nínú ètùtù àti wá lọ. Àyè láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi ní orúkọ Jésù. Láti mọ kọ́ mi fún ẹ̀mí àti agbára ju bó ṣe kún fún agbára lọ. Ní ọgbọ́n ní màtí láti mọ mú pọ̀ sí láti mọ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì nínú ìpapàdà àti wá lọ. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ìrìnàjò ayé mi, àní gbogbo kí ni láti kóra jọpọ̀ níbi ní búburú ní àdára nípa tèmi àti àwọn àtijọba ti gbìmọ̀ àti gbogbo kóra jọpọ̀ wọn, èyí náà àti àrà àti kó yọ̀bọ̀ tún wọn ká níbẹ̀. Àní gbogbo kí láti gbé gbègbèsẹ̀ bí búburú àdára nípa mi, àní ọwọ́ ara wọn fi mọ̀ ṣe gbogbo ìgbésẹ̀ bí tí wọ́n orí àwọn ni wọ́n fi mọ̀ ọ̀rọ̀, nítorí pé àwọn ti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, wọ́n ti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ wípé kí ni àní wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmú ìbọn tí wọ́n sì jẹra wọn ní àjẹrọ ẹni tó gbẹ́ kòtò nójì kòtò, ẹni tó da àwọn tí kan wọ́n ti ara wọn bọ̀. Olúwa tó ọkọ mi fún lẹ́yìn àtàgbára ìjọ tí wọ́n lọ sọ mí di ẹ̀rù àti jìnjẹ́ rẹ̀ pátá àìjọ tí wọ́n lọ. Àní kì í kò sí mọ́, kì í kò sí kò sí dojúkọ, kò sí kò sí fojú di àní fún àwọn níbi ẹni búburú àti ohun àní sọ́fà àwọn níbi ẹni búburú pátá, ẹ̀yìn tí a kì í tí a kì í tí a kì gbogbo tí a kì í nira, tí a kì í ọlọ́, tí a kì í nira, ìtàkì lọ́nà pátápátá gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni nípa pátá àṣẹ lọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ìpè mi, ògo mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, ìgbéga mi, àṣeyọrí mi, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún báyìí pẹ̀lú nípa ọgbọ́n, ìmọ̀ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára, ọgbọ́n, ìmọ̀ àti àtìmíṣẹ́ mo bá gbé wọ̀ mí lódìdí láti bàbá tó ọkọ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti aṣọ rẹ̀ ṣe àwọn ọmọ mi pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, èpè mi, ẹ̀tọ́ mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi bàbá yakọ́ bẹ̀rẹ̀ ti di gbígbà fún báyìí pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àìrí ọgbọ́n ní ìmọ̀ ní òye amọ̀ mi pọ̀ sí lójoojúmọ́, àìrí tí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀ amọ̀ mi pọ̀ ní agbára àtìlẹ́yìn mímọ́ rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, èpè mi, ẹ̀tọ́ mi, ire mi, ìgbéga mi, àṣeyọrí mi, àkọ́bẹ̀ ti di gbígbà fún báyìí láì mú ní àkàndá ní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ ṣe. Àìkébẹ̀rẹ̀ sí nígbà gbogbo ìpadà báyìí, àìgbọ́ kọ́bẹ̀ sí gbígbà fún báyìí, àìgbọ́ kọ́bẹ̀ sí gbígbà fún báyìí, àìkọ́bẹ̀ sí gbígbà fún báyìí, àìgbọ́ kọ́bẹ̀ sí gbígbà fún báyìí, àti gbogbo agbára ni tó fi jọ lọ́rùn rẹ̀, àti gbogbo tó fi jọ lọ́rùn rẹ̀. Bàbá, yakọ̀mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Gbogbo tí ń ṣe tó àti pé mi yakọ́bẹ̀ sí gbígbà fún báyìí, tí gbogbo àṣẹ nípa òròfin nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìnígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo yóò kó wa ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó ní àìṣẹ́kọ́ ní àìní àkọ́rẹ́ àsílẹ̀ tó bẹ̀ tí kò sẹ́yìn láti gbà ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ẹ̀wàdà àti gbogbo ṣíṣe ìbúrẹ́ rẹ̀ bò pípé látòkè wá. Ó yá, kébẹ̀rẹ̀ sí ní kó wọn àìlọ́pọ̀lọpọ̀ ní àìtó ní àìṣẹ́kọ́ ní àìní ọkùnrin tó bẹ̀ tí kò sẹ́yìn àgbà débi wípé amóye gbà àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn Ọlọ́run àwọn àyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá, gbé wọ̀ mí dídí. Ìwọ Ọlọ́run kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ dídí, ọ̀yà kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ. Ọ̀yà kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo rẹ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo. Ọ̀yà àríkè bẹ̀rẹ̀ sí ní kò ní àmì tó láì sọ́kọ́ ìyẹn kò tẹ̀ tó bẹ̀ tí yóò sẹ́ láti gbà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún bùkún rẹ, ògo rẹ, ọlá àti ìwà títóbi rẹ, èyí tó kún fún gbogbo tí ṣe ẹ̀bùn rẹ bùkún pé láti òkè wá, èyí tó kún fún gbogbo tí ṣe ìgbéga ọ̀tun rẹ lójoojúmọ́. Bàbá, ní orúkọ Jésù, akómi fún ẹ̀mí àtàgbára, ọgbọ́n, ìmọ̀ àti àtìmíṣe rẹ, àwọn ọmọ pọ̀ sí lójoojúmọ́ láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ wọ̀nyí ní àyè tó dáṣẹ́ ní àkùnrin àṣẹ tó bẹ̀ débi wípé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ gba yípadà rere, ayé wọn sì mọ pọ̀ nínú ògo, àní wọ́n sì mọ yípadà sí Ọlọ́run alààyè láti mọ mọ̀ pé ìwọ nìkan ló yẹ láti mọ̀ sí, láti mọ gbéga, èyí tí wọ́n sì mọ júbà fún Ọlọ́run àyè nígbà gbogbo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó dáṣẹ́ ní àkùnrin àṣẹ bẹ̀rẹ̀ sí ní kó nípa ọgbọ́n, ìmọ̀, òye àti mísẹ́ àtagbára àti àṣẹ rẹ̀ sẹ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa Ọlọ́run ayérayé, agbára tó fi ṣe tóbi dódómù nípa àpótí ẹ̀rọ Olúwa, agbára sì tún wà bẹ́ẹ̀ sí ẹ̀ á fi ṣe tèmi náà. Agbára tó fi sọ Ẹ́sítérì dáyàbá níbi tá a ti kó wọn nígbèkùn, agbára sì wà níbẹ̀, fi ṣe tèmi náà. Ìwọ náà ló tún sọ Mọ́dékáì di àní igbákejì ọba ní gbé nílẹ̀ ìgbèkùn bí tá a ti kó wọn nígbèkùn, agbára yẹn sì bẹ síbẹ̀, Olúwa fi ṣe tèmi náà. Nítorí pé mo gbà ọ́ gbọ́, Mo sì gba ọ̀rọ̀ rẹ gbọ́. Olúwa, fi ayé tèmi náà dára, kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kí n bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nínú ògo ní gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run alágbára gíga jùlọ, ìwọ Ọlọ́run aṣọ ẹ̀gàn dògo, agbára rẹ sì wà síbẹ̀. Èyí tó fi sọ Obededómù, àyè tó fi ṣe Obededómù, èyí pàṣẹ àpótí ẹ̀rọ wa, èyí tí àìnírètí ẹ̀ sì di ohun tó pọ̀ sí pọ̀ nírètí lọ́pọ̀lọpọ̀, tó bẹ̀ débi pé àìdábìdì ọba tó fi ijó àti ayọ̀ lọ padà gbé àpótí ẹ̀rọ Olúwa, agbára ẹ̀ síbẹ̀síbẹ̀. Agbára tó fi sọ Ẹ́sítérì di ayaba ní ìlú ibi tí a ti gbé kọ́ wọn nígbèkùn, agbára tó fi sọ Mọ́dékáì àyè di igbákejì ọba ní ìlú níbi tí a ti kọ́ wọn nígbèkùn, agbára ẹ̀ sì wà síbẹ̀. Èyí tó fi sọ Joseph di àní aláṣẹ lórí gbogbo ilẹ̀ Egypt níbi àti gbé tà lẹ́rù rẹ̀, agbára ẹ̀ sì wà síbẹ̀. Ní orúkọ Jésù Kristi, agbára ẹ̀ ni mo béèrè o. Ó yá fi ṣe gbogbo ṣe tèmi náà ní rere, ó yá bá fi ṣe ti ṣe tèmi náà ní rere, ó yá wá yí gbogbo tí ń ṣe ẹ̀gá yí padà wá sọ di ògo. Olúwa wá sọ mi dálágbára nínú rẹ̀, ó yá lá ní nínú ògo, ó yá ló mú mi pàṣẹ àìlókè níbi gíga nínú ògo, ó yá ló mú mi pàṣẹ tí gbogbo agbára tó fi tó lọ, ó yá yí ìta tèmi náà padà. Olúwa kébìrẹ́ kí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo, àti bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo, àìlókè lókè lókè nínú ògo tó ga kí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nínú ògo, àti bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nínú ògo, àìkí ọ̀rọ̀ ayé tèmi náà, àìkó di àríyànjiyàn fún àwọn ènìyàn wípé òun ni àwọn oníkọ̀ òun kọ̀, àìkí mi lè fi gboyà àti àìlódò sọ fún ọ wípé àìmẹ́ni èmi lọ́lọ́run ṣe lógo, agbára Ọlọ́run ló ṣe yẹ. Bàbá, ó yá lo gbogbo agbára tó lo, agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, lo gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni, èyí tó lò lọ́jọ́ kìíní àná láti fi ṣe tó lódódómò, láti fi ṣe ti Ẹ́sítérì, láti fi ṣe ti Mọ́dékáì, ẹ̀yà wá fi ṣe tèmi náà, láti fi ṣe Jésù, fi ṣe tèmi náà, lo gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, gbogbo tó fi jẹ́ Ọlọ́run, wá fi ṣe tèmi náà, nítorí pé tìrẹ ni. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí wọ́n bá ṣe kò mọ̀ sẹ́ni tí ó ṣe, èmi kò ní ẹnìkankan bí kò ṣe wọ̀. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tó wà fi ń jẹ́ Ọlọ́run ni, ó yá jẹ́ kí ayé tèmi náà, ó yá bẹ̀rẹ̀ sí mú ayé tèmi náà fọ̀ nínú ògo, bẹ̀rẹ̀ sí mú ayé mi náà fọ̀ nínú ògo. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún, fi dì mí mú. Ó yá lọ bẹ̀rẹ̀ sí mú mi pàṣẹ nínú ògo, bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ nínú ògo, bẹ̀rẹ̀ sí mú mi rìn nínú ògo, bẹ̀rẹ̀ sí mú mi ṣe gbogbo nínú ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, àní ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní ti gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, àní ti gbogbo agbára tó fi jẹ́ èmi àdémọ̀ṣẹ̀bẹ̀rù ni, èyí tó pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ lọ. Ọlọ́run, èmi gbàgbọ́, mo sì gbọ́ ọ̀rọ̀ rẹ gbọ́, èyí tí mo ṣe ké o wípé ní orúkọ Jésù Kristi, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún, ó yá fi tì mí mọ́, ó yá bẹ̀rẹ̀ sí mú mi sọ̀rọ̀ nínú ògo, ó yá bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ nínú ògo, bẹ̀rẹ̀ sí mú mi pàṣẹ nínú ògo, ó yá bẹ̀rẹ̀ sí mú mi ṣe ohun gbogbo nínú ògo. Olúwa, àní ayé mi kó kún fún gbogbo tí ṣe ògo sẹ́, ayé mi kó fún gbogbo tí ṣe ògo, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo sẹ́, àní ayé kó bẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ̀ ṣe orin pátá, ohun gbogbo tí ọkọ̀ gbogbo ya kó bẹ̀rẹ̀ sí tòmí lọ́wọ́. Jẹ́rìí agbára rẹ̀ tó fi jọ́ Ọlọ́run ni, ìwọ Ọlọ́run alágbára, àníkí ohun tó wà tó nira tó ṣòro fún Ọlọ́run ṣe kò ṣe, àníkí ohun tí Ọlọ́run lè ṣe kò ṣe. Bàbá, àní gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, gbogbo tó fi jọ́ Ọlọ́run tó pé àní ìwọ nìkan ṣoṣo ní agbára àti gbẹ́kẹ̀ àti ìrètí mi. Èmi gbà ọkọ, mo sì gbọ́ ọ̀rọ̀ rẹ gbọ́ ni mo sọ wípé ló gbogbo tó fi jọ́ Ọlọ́run àtagbára rẹ ni. Orí àní orúkọ tó yà fi yí ìta yípa pátá, ọ̀yà bẹ̀rẹ̀ sí mú mi pàṣẹ nínú ògo, bẹ̀rẹ̀ sí mú mi sọ̀rọ̀ nínú ògo, bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ nínú ògo, bẹ̀rẹ̀ sí mú mi rìn nínú ògo, àní nínú gbogbo àìjẹ́kílẹ̀ mọ́ sọ gbogbo nínú ògo sẹ́, àní ògo àìrẹ́ nínú ayé wa bẹ̀rẹ̀ sí buyọ̀ lọ́pọ̀lọpọ̀, àyíká yẹn kọ́ gbà yín padà ní kọ́ bá dá débi pé òun rere gbogbo tọkọ gbogbo fún ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, àní orere gbogbo àní tí èrò gbogbo fún tọkọ gbogbo fún kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́, gbogbo orere gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí bá sì mú ṣe. Òyà àní sọ àgbà jẹ́ agbára inú ayé mi ló gbogbo agbára tó fi dọ́lọ́run ni, òyà yí ìta yín padà bàtà, òyà ṣe ti gbó ṣe tèmi rere, ṣe tèmi gbó ṣe tèmi àṣepé nítorí òkú àti inú ògo rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà wá sọ̀rọ̀ àṣẹ fúnra ara rẹ báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ǹjẹ́ láti àkókò yìí lọ, mo di kò ṣe dá dúró, mo di kò ṣe dí lọ́nà, mo di kò ṣe dí lọ́wọ́ láti ṣe rere. Ọ̀yá gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire mi, ẹ̀yẹ àní gbogbo tí ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run àìpápátá, ọ̀yá ẹ̀bẹ̀ sì darí sọ̀rọ̀ láti mọ kórè mi lé mi lọ́wọ́. Ohun gbogbo tọ́nà dá pápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ náà, ẹ̀yà ẹ̀bẹ̀ sí darí sọ̀rọ̀ láti mọ kórè mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ilẹ̀ mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ètò pé èmi ò ṣe dá dúró, èmi ò ṣe dí lọ́wọ́, èmi ò ṣe dí lọ́nà mọ́ nínú Ọlọ́run alààyè, pẹ̀lú agbára Ọlọ́run alààyè, oore gbogbo ẹ̀yà bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, nínú Ọlọ́run alààyè àti agbára rẹ̀ àti májẹ̀mú rẹ̀, àní pẹ̀lú agbára tó wà nínú ikú àtàjíǹde àtàjẹsílẹ̀ Jésù Kristi, àní èmi di òmìnira o. Èmi ò ṣe dá dúró mọ́, èmi ò ṣe dí lọ́wọ́ mọ́, èmi ò ṣe dé lọ́nà mọ́, èmi ò ṣe takò mọ́, èmi ò ṣe fi àkókò rẹ̀ ṣòfò mọ́, àní láti mọ ṣòro, láti mọ gbilẹ̀ fún rere. Èyí mo ṣe sọ wípé ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ọ̀yá bẹ̀rẹ̀ sí tọ̀ mí lọ́wọ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, ohun gbogbo tó lọ́dá pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré mi, ayọ̀ mi, ìgbéga mi, ìbùkún mi, ẹ̀tọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi. Àní gbogbo tí ń ṣe eré ayọ̀ mi, ìgbéga mi, ìbùkún mi, ẹ̀tọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi sẹ́ ní orúkọ Jésù mọ́ pàṣẹ o. Àní èmi ò ṣe dí lọ́wọ́, èmi ò ṣe dí lọ́nà mọ́, èmi ò ṣe dágbé, èmi ò ṣe ní lára mọ́, àní èmi ò ṣe fẹ́ àkókò rẹ̀ ṣòfò mọ́, àní láti mọ ṣe rere, láti mọ gbé, láti mọ fún òun nínú ògo. Ìdí mo sọ wípé ní orúkọ Jésù Kristi, ọ̀yá àní ire ayé gbogbo yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ìgbéga gbogbo yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, àṣẹ gbogbo yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ẹ̀tọ́ mi tó wà káàkiri ibi gbogbo lọ́wọ́ ẹnikẹ́ni yòókù yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ọ̀yá àní gbogbo tí Ọlọ́run dá pápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ lọ́wọ́ àlàyé, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kórè wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí kọjú sí mi ṣe mí lóore, àní ẹ bẹ̀rẹ̀ sí dáì gbogbo tí ṣe wá sọ̀rọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kórè lé mi lọ́wọ́ ní orúkọ Jésù mọ́ pàṣẹ mi dárábà o. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe wá fún mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe lé mi lọ́wọ́ ní orúkọ Jésù mọ́ pàṣẹ èmi dárábà. Àní gbogbo tí ṣe wá fún mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo fi ìtara gbàdúrà yìí, mọ́ mú láwàdà. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ àti kí lóhun tó máa ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pọ̀rọ̀ àwàdà ni, kì í sọ̀rọ̀ àwàdà. Mo ní ọ̀kọ̀ọ̀kan náà, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, kí lóhun náà tó máa ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ìgbèrú èyí tá a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìmọ̀ wípé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mẹ́wàá lèmi ọmọ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run láti ṣẹ́nu lèmi ọmọ rí gbà. Ọ̀yá ẹ̀yin tọ́rọ̀ ìgbèrú tẹ́ fi mọ tọ̀mí wá láti wá mọ jíṣẹ́ àmì fún mi, àyìn tó yẹ kẹ́ tọ̀mí wá, ìtẹ́ tó yẹ kí tẹ́mi fi mọ tọ̀yìn lọ, ẹ̀yin tó yẹ káwá tá fi padà wá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí ìgbésẹ̀ òfin jẹ́ ṣe ní kankan, ìtẹ́ bẹ̀rẹ̀ jíṣẹ́ àmì fún mi, akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ẹ̀yin tí ọ̀rọ̀ yìí gbèrò, àyè gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ẹ̀yin tí ọ̀rọ̀ gbèrò èyí tá a fi tirẹ̀ múlẹ̀ mímú láti mú ìwé mímọ́ wípé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wà lèmi ó ti mọ́ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti Síónì wà lèmi ó ti mọ́ rí gbà. Ẹ̀yin wo lọ̀rọ̀ ìgbèrò o, àyè láti mọ tirẹ̀ mi fún mi, ibikíbi tẹ bá wà, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ̀ tọ̀ mí wá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹ̀tẹ̀ fi tọ̀ mí wá, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ẹ̀yin tó yẹ kí n tọ̀ lọ, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹ̀tẹ̀ fi tọ̀ lọ, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ẹ̀yin tó yẹ ká pàdé ara wa, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹ̀tẹ̀ fi pàdé ara, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ẹ̀yà ká mọ̀ sí tàṣí ara wa, ká sì bẹ̀rẹ̀ sí kẹ́ ká bẹ̀rẹ̀ sí bí dára wa mọ̀. Bẹ́ẹ̀ ni àníṣe mi kẹ́sì bẹ̀rẹ̀ sí jẹ́ fún mi báyìí. Ó ní orúkọ Jésù Kristi mọ̀ padà ṣe. Ọ̀yá àníkè bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, ìdọ́là bọ́nú ọlá, inú gbéga bọ́nú ga, inú ṣe bọ́ ṣe rere, ìrẹ́rẹ́ gbogbo ya kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àní ìgbéga gbogbo kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi, àṣọ gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àní kí túbọ̀ jẹ́ àṣẹ tó tẹ̀sán alágbára tó dàgbà lọ́nà tó ṣe lọ, àní tí ẹnikẹ́ni lójoojúkọ débi pé wọ́n borí ó, àní ògo ayé mi kọ́ àpò ọmọ ẹ̀kọ́ bàtà sẹ̀ ní orúkọ Jésù Kristi pẹ̀lú ayọ̀ àtàlàfíà àti ìrọ̀rùn. Ọ̀yá àní kí bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀, àní gbogbo ẹ̀yin tọ́rọ̀ ìgbéró sẹ̀, àní wípé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ wá ní ọmọ jẹ́ tèmi, àti láti Síónì wá ní ọmọ jẹ́ tèmi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ẹ̀yin tó yẹ kí tọ̀ tẹ́ fi tọ̀ mí wá, ẹ̀yin tó yẹ kí tọ̀ tí fi tọ̀ lọ, ẹ̀yin tó yẹ ká pàdé tá fi pàdé wa, tá fi tàṣẹ́ra wa, tá fi ní tàṣẹ́ra wa, tá fi dára wa mọ̀, ìtẹ́ fi jíṣẹ́ mi fún mi. Ọ̀yá ní orúkọ Jésù ní kọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní mo pàṣẹ ṣẹlẹ̀ kọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní orúkọ mo pàṣẹ ṣẹlẹ̀ kọ́ bẹ̀ sí ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá àní orúkọ Jésù mo pàṣẹ o, ọ̀yá àní kí n bẹ̀rẹ̀ sí tinú ògo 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 ayé mi yà buyọ pátápátá, àní ògo ayé mi yà bẹ̀rẹ̀ sí buyọ pátápátá, ọ̀yá bẹ̀rẹ̀ sí tọ́ débi yóò àní kí olè gbé pàmẹ́lẹ́ kí olè tó kò sí ìdáwọ́ bò mọ́. Ọ̀yá àní ìran rẹ̀ gbogbo bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe, àti gbogbo ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe, àní bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀ gbogbo kí bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo pátá, àní kí pọ̀ já agbára lọ bó ti já agbára lọ, ìtẹ́nikẹ́ lójú kọ́ débi mọ́ borí bẹ́ẹ̀ ni orí kò yí padà sọ orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin anára fún ogun jáde ayé mi, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ ayé mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ìfẹ́ mẹni tẹ́ ẹ̀ ṣe, ìfẹ́ mẹni tẹ́ wá, ìfẹ́ mọ bó lẹ̀ ṣe jẹ́. Ó yá, ẹ ṣòfò dànù sẹ́, ikú lé yín kúrò láyé, iná tó dàpọ̀ mára ó jó yín run, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti gbogbo ìjọba àti ìgbìmọ̀ yín, àti pépé àti òòṣà yín. Ó yá, ẹ run dànù, ẹ kú dànù, ẹ kú lé kúrò láyé pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu anára fògùnjà ní àfòkù àkó ayé mi ṣòfò. Ẹ̀yin tẹ́ pẹ́ ní ọlọ̀tẹ̀ àìfún ayé mi àfinisọ ayé mi sẹ̀. Ẹ̀yin tẹ́ pẹ́ ní olùkọ́sílẹ̀ bí àì láti mọ rojọ́ mi débi níbo láti mọ pẹ̀lú láti mọ kẹsùn lọ́rùn. Èmi ọ̀fẹ́ mẹ́tẹ̀ ṣe fẹ́ mẹ́mi tẹ́ wà. Àìnífẹ́ mọ bóòlù ẹ̀ṣẹ̀ jẹ́ ẹsẹ̀, bóòlù ẹ̀ṣẹ̀ súnmọ́ sọ àbílẹ̀ ẹ̀ṣẹ̀ jìnnà sí mi tó ìyẹn ọkàn mi. Ṣùgbọ́n mo pa ní àṣẹ ẹni orúkọ òwò kọ́ ẹ jẹ́ ikú àti iná àjàrà ọ̀yà ọ̀pálẹ̀ yẹn mọ́ olóyún kò láàyè àti ẹ̀ tí gbogbo ẹ̀ ṣòfò dànù àní ẹrún dànù àti ẹ̀yìn àti gbogbo àtijọba àti gbìmọ̀ yín àní ẹ̀ ṣòfò dànù ẹrún dànù ẹ̀ ṣòfò dànù ẹrún dànù. Èmi ọ̀dà bá mo parí àṣẹ ni o àní ẹ̀ ṣòfò dànù ẹrún dànù àní ẹrún dànù ẹ̀ ṣòfò dànù sẹ́ láì kò sí mi ká ṣòfò dànù tó pé àní ibi jẹ́ ti Ọlọ́run àní akẹ́nikẹ́ni tó yọ mí lẹ́nu mọ́ ẹnikẹ́ni tó ní ẹ̀tọ́ àti apá láti yọ mí lẹ́nu mọ́ ìtọ́ àti kọ́ni pàtó ẹnikẹ́ni mọ́ sí yọ mí lẹ́nu tó pé ìmìnira pa Kristi káàkiri ara mi lórúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo pátá àní ẹrún dànù ẹ̀ ṣòfò dànù èyí ní àtàrà pa yorùbá pátá àti ẹtìgbọ́ àti Yorùbá àti gbogbo pẹ́yìn àti ọ̀sán ìgbà gbogbo àní ẹ̀ ṣòfò dànù ẹrún dànù lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi, fún gbogbo àṣegbára tó tún ṣe ní ayé mi ní ọjọ́ tòní nínú ọ̀sẹ̀ yìí, fún ìtẹ̀síwájú rẹ tó mú bá ayé mi, pàápàá jùlọ fún ìta ayé mi tí wọ́n yí padà pàápàá láti inú ẹ̀gàn di wọnú ògo lọ. Ó ṣé bàbá mi mọ́ àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún ìjẹ́rìí agbára àti tóbi rẹ nínú ayé mi ní àkọ́tún ní òwúrọ̀ yìí. Ó fún gbogbo tí ń ṣe ẹ̀dá ayé mi tí wọ́n yí padà tó sọ́dọ̀ ògo, àì fún gbogbo iṣẹ́ agbára iṣẹ́ ìgbà tí wọ́n ṣe ní ayé mi nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, fún òun ọ̀tún tuntun mìíràn tí wọ́n tún ṣe fún nínú ọ̀sẹ̀ èyí tó pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, ti gbogbo tó fi jẹ́ èmi mọ̀ sí bẹ̀rù ni, àní ìran rere gbogbo wọ́n bẹ̀rẹ̀ sí di mímú ṣe wá fún mi báyìí, àní gbogbo tí ó rere gbogbo tó ọkàn mi gbogbo bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ báyìí, ayé mi ò tún wálé mọ́, àbí òtún pé yọmọ gà sí ojoojúmọ́ ni, àní ògo mi bẹ̀rẹ̀ sí pé ó sì mọ bí ó sì mọ tàn sí ojoojúmọ́ ni, àní èmi tí kò lẹ́lẹ̀ tí gbogbo abá tó jọ ògo ní fún orúkọ rẹ bàbá. Mo mọ̀ sọ wípé o ṣé o fún àsìkò tí wọ́n ṣe ní ayé mi pápátá, àní fún ẹ̀gá ayé mi tí wọ́n sọ̀rọ̀ pápátá, àní fún ìran rere gbogbo tí wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe mú wá sí mi ṣe fún pápátá. Olúwa, tó pé mo jẹ́ aláṣẹ rẹ orí pápátá nípa bàtà ṣe rẹ, ògo ní fún orúkọ rẹ bàbá. Ìdí mo sì dá gbogbo padà sórí mo sọ wípé o ṣé. Mo á tó ké o ní orúkọ Jésù Kristi láti mọ gbogbo síwájú àti síwájú sí, láti mọ gbà síwájú àti síwájú sí, iná ẹ̀mí mímọ́ agbára àṣẹ rẹ títóbi rẹ ìwà láàyè rẹ ìyá àbí láti mọ fi hàn bó ṣe fi hàn lọ, láti mọ jẹ́ àgbẹ̀ bó ti mọ kọ́ láti mọ tó láti mọ darí bó ṣe wá, láti mọ sí wa ní èdè bó ṣe síwájú lọ, láti mọ rìn nínú ìfẹ́ rẹ, láti mọ mú òtítọ́ àti òdodo rẹ, láti mọ pọ̀ ní agbára nínú rẹ bó ṣe pọ̀ lọ, láti mọ ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà ti fẹ́ rẹ, láti mọ bùkún ayé rẹ bó ṣe bùkún ayé wa, ògo yìí ó ti mọ jẹ́ bó ṣe tẹ ó ṣe nítorí pé wọ́n ti wí bẹ́ẹ̀, òwe ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ títí ìwọ́n ti mọ fún agbára wọn ju àti ògo ní forúkọ rẹ títí àmọ̀ ìyá mọ̀ forúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ọba àwọn ọba o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́. Olúwa, gba ìyìn, ògo ní forúkọ rẹ títí la ó sì mọ orúkọ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀. Bá a ṣe ń tẹ̀síwájú ní ọ̀sẹ̀ yìí, ilẹ̀kùn orí gbogbo ṣí fún wa àtàlábùkún fún. Àní nígbà táwọn wọnú ọ̀sẹ̀ tó mẹ́rin lọ, àwọn wọnú rẹ̀ tògótògó, àwọn wọnú rẹ̀ ti gbéga ti gbéga. Ayé wo tó mọ ìkorò dààmú mọ́, ayé wo tó mọ òṣì mọ́, bí kò ṣe wípé ògo tuntun ni ó mọ̀ bóyọ fún wa. Ire gbogbo yóò sì mọ wọlé tó ẹnì kọ̀ọ̀kan wa wá, tí gbogbo agbára tó lọ́n fi jọ́ lọ́rùn rẹ̀ nípa àṣẹ àti oore fàtànù rẹ̀, ẹnikẹ́ni òṣùlù ní pàtàkì láti lè dá wa lọ àbí dí wa lọ́wọ́ àbí dí wa lọ́nà mọ́ láti mọ ṣe rere mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run sì gùn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo
Àmín, àmín, àmín àṣẹ.